يعني كنا في البقعة المباركة.
À ń bẹ láyé àlùbáríkà, àyè mímọ́, àyè ńláńlá láyé tá a wà yìí, àyè àmì, àyè àṣẹ, àyè tí wọ́n ti sọ ní dẹni mímọ́ ṣẹni àlùbáríkà, òun láyé tá a wà yìí.
Àwọn tí wọ́n lo àyè yìí ní àná.
Àwọn tí wọ́n lo àyè tá a wà yìí lánàá.
Àyè yìí ń jẹ́ àyè àlùbáríkà.
Àyè yìí ń jẹ́ àyè àlùbáríkà.
Láti ọwọ́ ẹni àlùbáríkà.
Láti ọwọ́ ẹni àlùbáríkà.
Àlùfáà wa àgbà.
Bàbá wa àgbà.
Almarhum Asheikh Hamid ayakumullahu ta'ala. Ọlọ́run jẹ́ àdínpé agáwọ́dà alhamdulillah ẹkú sí òní tọ́ wọ́n ní ẹ jókòó. Dókítà láwọn yọ̀ǹda fún yín ni. Dókítà láwọn yọ̀ǹda wọ́n tún gbága mi wá kí dókítà ya jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn tó bá ti ayé albarka Sheikh.
Ayé tá a wà yìí, ayé mímọ̀ ni, ayé àlùbáríkà ni.
Ẹni àlùbáríkà ọ̀hún náà.
Ẹni àlùbáríkà ọ̀hún náà.
Tí Ọlọ́run fi àyè yìí sọ lóko.
Ọlọ́run fàyè tá a wà yìí sọ lóko rẹ̀.
Markasun Nahada al-Arabiyya.
Markazu Nahadatil Arabiyya
al-Islamiyya. Ọlọ́jẹ́ Ìlọrin.
Ọlọ́jẹ́ Ìlọrin.
Tí Ọlọ́run ṣe ní àyè àlùbáríkà.
Ọlọ́run ṣe láyé àlùbáríkà.
Ala yadi mu'assisihi al-Sheikh al-marhum Abdul Fattah Yasin.
Lọ́wọ́ ẹni tí ó dá a lẹ̀, ẹni tí ń rí kí Ọlọ́run, tí ń ráforíjì Ọlọ́run, Sheikh wa Abdul Fattah Yasin.
Èyí tí ó já sí wípé gbogbo àníyàn wọn àtèrò wọn lórí mímọ̀ yìí.
Gbogbo àníyàn àtèrò wọn lérí mímọ̀ yìí.
Wọ́n láwọn fẹ́ fi tẹ̀lé orí pa al-Allamatu al-Ilori.
Wọ́n láwọn fẹ́ Àfa àwọn bàbá wa àgbàlágége.
Mawlana Sheikh Adam. Ọlọ́run sì ní kí wọ́n rí ìlànà bẹ́ẹ̀.
Ọlọ́run sì ní kí wọ́n rí ìlànà bẹ́ẹ̀.
Bó ti ẹ̀ já sí wípé ntí Ọlọ́run bù fún wọn.
Bó já sí pé ntọ́lọ́run bù fún wọn.
Nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí.
Titara.
Titara.
Ó kéré.
Ó kéré.
Àmọ́ èyí tó fún wọn nínú ẹ̀mí iṣẹ́.
Àmọ́ èyí tó fún wọn nínú ẹ̀mí iṣẹ́.
Ó gùn ju ẹ̀mí tara lọ.
Ó gùn ju ẹ̀mí tara lọ.
Ibẹ̀ ni a ti wá padà ọ̀dọ̀ wọn ni mo ti mọ òwe tí Yorùbá máa wí pé ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ.
Ibẹ̀ lòwe ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ, ibẹ̀ la ti rí.
Ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ.
Ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ.
Ẹ̀mí iṣẹ́ Sheikh Abdul Fattah Yasin ní tó ń gùn lọ yìí.
Ẹ̀mí iṣẹ́ Sheikh Abdul Fattah Yasin ní tó ń gùn lọ yìí.
Akí Ọlọ́run lára wọn kọ́lọ́n kó fèrè jì wọn.
Lára wọn Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí.
Alibarika láwọn ẹni Ọlọ́run.
Alibarika láwọn ẹni Ọlọ́run.
Ó mú ẹ̀mí wọn lépa báwọn àlùfáà wọn látẹ̀lé Sheikh Adam.
Lépa bá àwọn àlùfáà wọn látẹ̀lé Sheikh Adam.
Kárí gbogbo àwọn àlùfáà tí wọ́n ti lọ.
Kárí àwọn àlùfáà tí wọ́n ti lọ.
Ọlọ́run mú ẹ̀mí wọn lépa bá wọn.
Mú ẹ̀mí wọn lépa bá wọn.
Àwa kí bàbá wa Hamid.
Àkí bàbá wa Hamid.
Ẹ kú àná.
Ẹ kú àná.
Ẹ sì kú òní.
Ẹ sì kú òní.
Ẹ kú ntí àná sọ.
Ẹ kú ntá àná sọ.
Ẹ wá kú ọ̀rọ̀ tẹ́yin náà ń sọ lónìí.
Ẹ wá kú ọ̀rọ̀ tẹ́yin náà ń sọ lónìí. Àná ti sọ tiẹ̀. Ẹ̀yin náà wá ń sọ tiyín
Ẹ̀yin náà wá ń sọ tiyín lónìí. Kí ni tiyín tẹ̀ ń sọ?
Kí ni tiyín tẹ̀ ń sọ?
Ibi tẹ́ ẹ wà yìí.
Àyè tá a wà yìí.
Ẹni tó ní ọmọ ìyá yín ni.
Ẹni tó ní ọmọ ìyá yín ni.
Ẹ sì gbé àmánà lọ́dọ̀ Ọlọ́run wípé ẹ bá mójútó nǹkan rẹ̀.
Ẹ gbé àmánà lọ́dọ̀ Ọlọ́run pọ́mọ ìyá mi ń bá mójútó nǹkan rẹ̀.
Ìrìnàjò bàjẹ́.
Ìníjó bàjẹ́.
Ẹ sì ṣe ìpè àmánà òun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbà lọ́dọ̀ Ọlọ́run.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbá àmánà náà lọ́dọ̀ Ọlọ́run.
Adaita al-amana. Adaita al-amana.
Ẹ̀ ń pè àmánà náà.
Adaita al-amana.
Ẹ̀ ń pè àmánà òun o.
Bitamamiha.
Ẹ̀ ń pè àmánà òun ní pípé.
Tí ò ní.
Tí ò lábùjẹ́ ń jẹ́ kù.
Àfi ọ̀rọ̀ tí yín náà lé Ọlọ́run lọ́wọ́.
Àfi ọ̀rọ̀ àbá Hamid náà lé Ọlọ́run lọ́wọ́.
Àfọ̀rọ̀ yín lé Ọlọ́run lọ́wọ́.
Àfi ọ̀rọ̀ yín lé Ọlọ́run lọ́wọ́.
Àfáà Yasin ló kú, iṣẹ́ rẹ̀ òkú.
Àlùfáà wa Sheikh Abdul Fattah Yasin ni wọ́n kú, iṣẹ́ wọn ò kú.
Iṣẹ́ wọn ní yèyí.
Iṣẹ́ wọn ní yèyí.
Bí wọ́n ti fi kalẹ̀ kọ́ yìí kún tó lọ.
Bí wọ́n ti fi ilẹ̀ kọ́ yìí kí wọ́n tó lọ.
Bí mọ́sálásí ṣe wà kọ́ yìí kún tó lọ.
Bí mọ́sálásí ṣe wà kọ́ yìí síwájú kí wọ́n tó lọ.
Kò sẹ́ni tí ó dé àyín tí ò ní mọ̀ wípé àwọn tí wọ́n fi àyín lẹ̀ fún wọ́n pé àdéhùn tán bọ́lọ́hún ṣe.
Ẹni bá dé bí ó mọ̀ pé ẹni tó dá àyè yìí lẹ̀ tó ní tó bá rá wọn tí ń mójútó lónìí yóò rí i pé wọ́n pé àdéhùn lérí mímójútó àyè yìí.
Opportunity wà kí ẹ máa fi nǹkan kọ̀ọ̀kan tẹ́ ẹ bá ń rí àyín máa lè fi yanjú tiyín.
Àǹfààní wà fún yín gbà tẹ́ni tó kú dálé ò sí yà yín mọ́, ntẹ́ ẹ bá rí ní yà yín ẹ lè máa kó kẹ́ ẹ lè fi yanjú tiyín.
Opportunity sì wà kẹ́ ẹ dojú ẹ̀rú, kẹ́ ẹ sọ ọ́ di tiyín, kẹ́ ẹ sọ wípé àjọ papọ̀ ní ni.
Àǹfààní sì wà ńgbà tẹ́ni tó kú dálé ò kú sí mbẹ̀ mọ́ kẹ́ ẹ sọ pé àjọ dálẹ̀, àjọ bẹ̀rẹ̀, àjọ lẹ́tọ̀ọ́ sí ni.
Níjọ́ náà ọkọ̀ mọ àfàbàtà Yàsín tí ó wà lóhùn wọn àtàkì wípé nǹkan bàbá òun ni.
Ó kọ ọmọ tí ó bóde kọ́mọ wọn gán bóde, ẹ tún pín òun náà pọ̀, á tún lò ọ náà pọ̀ ni.
Bẹ́ẹ̀ ni ẹ wá ń pè àmánà wípé
Ẹ wá ń pé àmánà náà, ẹ dojú ẹ̀rú, ẹ dojú rẹ̀ rú, kẹ́ ẹ sọ pé àjọ lẹ́tọ̀ọ́ sí akújọ dálẹ̀ ni.
ẹ dojú rẹ̀ rú. Àá bàbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àbáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fa.
Bàbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àbáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àbáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run kọ́ wọlá ní Muhammad.
Olúwa wọlá anábùwà Muhammad.
Gbogbo nǹkan tí yín náà,
Gbogbo nǹkan tí yín náà,
Ọlọ́run má jẹ́ ó di tẹni ẹlẹ́ni.
Ọlọ́run má jẹ́ ó di tẹni ẹlẹ́ni.
Tẹni ẹlẹ́ni lẹ̀ jẹ́ ó di tiyín yìí.
Tẹni ẹlẹ́ni lẹ̀ jó di ti yín yìí.
Tẹni ẹlẹ́ni lẹ̀ jẹ́ ó di tiyín yìí.
Tẹni ẹlẹ́ni lẹ̀ jó di ti yín yìí.
Ọlọ́run má jẹ́ tiyín náà ó di tẹni ẹlẹ́ni.
Má jẹ́ ti yín náà di tẹni ẹlẹ́ni.
Ọba tó ní ẹ dúró lẹ́yìn bàbá wa Yàsín báyìí,
Ọba tó ní ẹ dúró lẹ́yìn bá wa Yàsín báyìí,
Ọlọ́run mọ́sà bá wa mú ẹ̀yin náà dúró.
Ọlọ́run mọ́sà bá wa mẹ́yìn náà dúró.
Mọ́ wa jẹ́ yẹn ọ́ da tiyín lẹ̀ nísìnyí lé táwọn awẹ́ni tí ó dúró tì.
Má wàá jẹ́yìn ó da ti yín lẹ̀ nísìnyí lé táwọn wẹ́ni tí ó dúró tì.
Ọlá Muhammadu Rasulullah.
Ọlá Muhammadun Rasulullah.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Akí ẹ̀yin náà.
Àkí ẹ̀yin náà.
Dókítà wa Alábìdún.
Dòkítọ́rù wa Alábìdán.
Akí àwọn náà púpọ̀.
Àkí àwọn náà púpọ̀.
Bẹ́ẹ̀ bá a ti wí bẹ́ẹ̀ làwọn náà.
Bá a ti wí fáwọn àmì lu wa bẹ́ẹ̀ la wí fẹ́yìn náà.
Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ yín ó dàrú.
Ọlọ́run má jọ́rọ̀ tí yín náà dàrú.
Kò ní bá ọlá mímà jẹ́ máa yín lára.
Nípa ọlá mímọ̀ jẹ́ mọ́ yín la.
Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run.
Bárúkọ láwọn ẹni Ọlọ́run.
Gbogbo àwọn àfa inú ọgbà yìí.
Gbogbo àwọn àfáànú ọgbà ilé kéwú wa ní náàbọ̀ níyà yìí.
Ní Nahadọ̀ níyà yìí.
Ní náàbọ̀ níyà yìí.
So akí gbogbo wọn.
Àkí gbogbo àwọn àfáà.
Ọlọ́run mọ́sà bá wa kí wọn.
Olúwa mọ́sà bá wa kí wọn.
Ọlá Muhammadu Rasulullah.
Ọlá Muhammad Rasulullah.
Alhadiruna minhum wal ghaibun.
Àwọn àfáà tí ń bẹ níyà inú wọn pẹ̀lú wa àtàwọn táwọn náà ń bẹ pẹ̀lú wa lẹ́mìí àmọ́ tí wọn ò sí pẹ̀lú wa lára mọ́.
Jasallahu kulla wahidin minhum khairal jasa.
Ọlọ́run bá wa san ẹnì kọ̀ọ̀kan wọn lẹ́san olóore.
Kọ́lọ́ mọ́sà bá wa dúpẹ́ fún wa.
Olúwa mọ́sà bá wa dúpẹ́ fún yín o.
Akí gbogbo àwọn ọmọ lékéwú.
Àkí gbogbo àwa tá à ń jọmọ ilé kéwú.
Ọlọ́run mọ́sà dà yín lágbà.
Ọlọ́run mọ́sà dà yín lágbà.
Àwọn tí wọ́n ti lọ nínú wọn àtàwọn tí wọ́n ṣẹ́kù báyìí.
Àwọn tí wọ́n ti lọ nínú yín. Àtàwọn tí wọ́n ṣẹ́kù nílé kéwú.
Tí a ti ẹ̀rù pa bá ẹnìkankan mọ́ pé ń kálukú ti asáni kásá dé àyè.
Ti lọ ní kásá débí.
Gbogbo yín Ọlọ́run ó jẹ́ lálùbáríkà.
Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Ilé kéwú Nahadọ̀.
Ilé kéwú wa ní Nahadọ̀.
A máa mú àwọn àbákíra jáde.
A máa mú àwọn èèkàn èèkàn.
A máa produce wọn jáde.
Produce àwọn àfa ńláńláńláńlá.
Láwọn èyí tọ́já sí wípé ẹ máa bá ara wọn, ẹ máa bá wọn káàkiri gbogbo àwọn mahafil.
Ẹ máa bá wọn káàkiri láwọn hafalat, láwọn events.
Ẹ máa bá wọn káàkiri bẹ́ẹ̀.
Ẹ máa pàdé wọn káàkiri
Ẹ máa fi Nahadọ̀ ni. Níbo ni wọ́n ti jáde Nahadọ̀, níbo ni wọ́n ti jáde Nahadọ̀.
Nahadọ̀ ni.
Ọlọ́run mọ́sà bá wa fún yín lálùbáríkà tó pọ̀.
Ọlọ́run bá wa fún yín lálùbáríkà.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àkí gbogbo yín náà.
Àkí gbogbo yín.
Àwa kí ọkùnrin Ọlọ́run náà.
Àwa kí ọkùnrin Ọlọ́run gangan.
Bá a gàdùsì ẹ ṣeun.
Bá a gàdùsì ọkùnrin Ọlọ́run.
Bá a gàdùsì.
À ń lé lẹ́yìn ńlára wájú.
Àkí wọn púpọ̀.
Àkí wọn púpọ̀.
Àlùfáà wa ẹni wa.
Àlùfáà wa ẹni wa.
Bí mi bá ń sọ wípé ẹni mi.
Bá a bá ń pè ẹnìkan lẹ́ni wa.
Mi bá ń pè ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Ẹni mi.
Ẹni mi.
Kì í ṣe àràbá tán.
Àràbá tán kọ́.
Ọjọ́ náà ti pẹ́.
Ọjọ́ náà ti pẹ́.
Àwọn ayyamul gadira.
Látàyé àwọn sàálà sáìlú.
Ayé sàálà sáìlú.
Àyàkùnlá.
Ní ń béèrè lọ́wọ́ wọn fàlú ti wípé àṣà ń kọ́.
Ṣé ẹ rántí kíní o?
Tá a bá ń jọ lọ, a bá ń lọ fíìdì.
A bá ń lọ fíìdì.
Ní ìyá kílà mọ́ pé ìyá táwa ń gbé mú.
Ìyá táwa ń gbé mú.
Lórúkọ fíìdì ọ̀hún jọ náà.
Lórúkọ fíìdì ọ̀hún jọ náà.
Ló ń dokó ń bẹ̀ ni.
Ló ń doko.
Èmi ó kó búùtù tèmi.
Àtàyè ṣe.
Wọ́n fà ló tí wọ́n fà ló jókòó, àwọn wọ́n fà ló tí máa bọ́ọ̀lù gbájè mi lọ o.
Àwọn ọmọ bọ́ọ̀lù gbàjà táyé.
Ó lè gé odidi fíìdì kan o ní bàbá yìí.
Gbogbo ìgbà náà sì rèé.
Gbogbo ìgbà náà.
Gbogbo kíní yìí ti wà ńlẹ̀ o.
Mímọ̀ yìí ti sọ̀kalẹ̀.
Àti dàáfà.
Ìjà àfa ti sọ̀kalẹ̀.
Àti dàáfà, àmọ́ kíní yẹn rìádọ̀ yẹn ó ti ó ti dẹ̀jẹ̀ yẹn.
Ìjà àfa ti dé. Exercise yẹn ti Ó ti dẹ̀jẹ̀.
Àbá ti wá pàdé fìdí.
Àbá ti wá pàdé fìdí.
Àṣà lákọ̀ọ́kọ́ gba àṣà ní first.
Ẹja kò fi àṣà sí náà.
Àwọn ọ̀rẹ́ tó mú kíní bàtà àṣà àti èmi náà mú tèmi lọ́wọ́.
Bàtà àṣà. Ló mú.
Àbágbà tán làwọn àkó sí fìdí.
Wà bọ́ sí fìdí.
So àmọ́ ńgbà tó yá.
Ńgbà tó yá.
Ojú iṣẹ́ tó yí padà.
Ojú iṣẹ́ tó yí padà.
Iṣẹ́ ló lóun iṣẹ́ ló ní ọ̀sáyè rẹ̀ mọ́.
Iṣẹ́ ló ní òsáyè bọ́ọ̀lù mọ́.
Òun ní ẹnìkan fẹ́ àtàkì mi wá ní. Kí ni ọmọ ọmọdé òní àjọ mú gbá bọ́ọ̀lù ni mo ní ẹ àǹso.
Àǹso fucking what?
Abájọ agbá bọ́ọ̀lù ńkọ́ lánàá ńkọ́. Mo ní èmi ti kú òun bẹ́ẹ̀ fún wọn nù.
Ti bọ́ọ̀lù lẹ̀ fún Ìwọ máa ṣeré Àti bẹ̀rẹ̀ ẹsẹ̀.
Èmi ti fi wọ́ síbi eré nù. Mo ti bẹ̀rẹ̀ ẹsẹ̀. So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àgbà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo wa tá a wí.
Bàtà wí yìí.
Wọ́n ti ń kọ tírà.
Wọ́n ti ń kọ tírà o.
Ní gbogbo ìgbà náà láti ń ṣe tẹ̀sínú tírà báyìí o.
Wọ́n ti ń ṣe tírà látọdún Gbogbo àsìkò yìí náà.
Ní gbogbo ìgbà tá à ń sọ yìí náà o. Àárín ìgbà náà ni wọ́n ṣe tírà al-Mustafa al-Manfaluti àbí Mustapha Lutfi. Uslubu al-Manfaluti ẹ̀hẹ́n.
Uslubu al-Manfaluti.
Fitali ẹ̀hẹ́n mo sábà pé tírà yẹn mo tasafahtuhu.
Bàbá ní tírà yẹn lọ́wọ́.
Ẹ̀hẹ́n nígbà náà.
Nígbà náà.
Ni yóò fi máa báwo ni ijtihadu Sheikh Abdul Hakim al-Manfaluti.
Yóò fi mọ bí wọ́n ti pọ̀ tó mímọ̀ àti gbìyànjú.
Ijtihaduhu ilmi.
Tó jẹ́ ti mímọ̀.
So Ọlọ́run wa ni ó dúó.
Ọlọ́run ò ní ó dúó dòní.
Ọlọ́run wa ni ó dúó.
Ọlọ́run ò ní ó dúó dòní.
Títí wá di lónìí.
Títí wá di lónìí.
Kí wọ́n tó wá di wípé àwọn náà wá ru, wọ́n wá mú kòbókò lọ́wọ́ àti idà. Ó ti bá wọn idà.
Àwọn náà wá mú kòbókò lọ́wọ́ àti idà.
Àti idà báyìí.
Àti idà.
Ẹni kòbókò bá tọ́ sí.
Ẹni kòbókò bá tọ́ sí.
Wọ́n fà.
Wọ́n sá lẹ́nu mẹ́ta.
Ẹni ó bá jẹ́ pé idà ló yẹ ká bẹ́ òun ni.
Ẹni tó yẹ kó yẹ ká bẹ́ òun lérí ni.
Wọ́n bẹ́.
Wọ́n bẹ́.
Tó bá ti kan ọ̀rọ̀ bàbá Lágége.
Tó bá ti kan ọ̀rọ̀ bàbá Lágége.
Èyí ò jí àmọ́ tàfà wa Manfaluti nìkan.
Èyí ò já mọ́.
Àtàfà wa Suleiman Ibrahim.
Sheikh wa Suleiman Ibrahim.
Wọ́n jí àmọ́ bí ààyè yìí ti ní wàláhù alwàláhù tam.
Wọ́n já mọ́ bí ààyè Royalty sí Mọ̀lánà Sheikh Adam.
Lè mudir al-markaz. So ààyè yìí ṣe ààyè tí a máa ṣe túhùmà sí.
Ààyè yìí sáyè tá a máa kẹ́fí sí.
Wọ́n jẹ́ àmọ́ yìí pé bó ti wà lánàá tí ẹni tó àzásà ìyá yín bó ti hádàfù ẹ̀.
Lérí ọ̀rọ̀ Sheikh
Lérí ọ̀rọ̀ Sheikh Adam ọlágbára púpọ̀.
Àníyàn ẹni tí ó dá àyè yìí lẹ̀ lérí ọ̀rọ̀ Sheikh Adam ó lágbára púpọ̀, àmọ́ àwọn tí wọ́n já mọ̀ àwọn tá a dákọ̀ yìí.
Ń jásí pé wọn ò jàǹbá Sheikh Abdul Fatai Yasin.
Wọn ò jàǹbá Sheikh Abdul Fatai Yasin.
Ó ti bá wọn ilé kéwù yìí ò ní gba ọ̀tá Amẹ́ríkàsì.
Ọ̀tá Amẹ́ríkàsì ò tó bẹ́ẹ̀.
Kò sí kéwù tó wò, kò sí kéwù tó wò ó lè mà. A nídìí nǹkan kan tá a gbà lọ kéwù tá a gbà lọ wú ẹ kéwù kan bẹ tí o tá a mọ̀ ń yà yín tá a wà pa bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀.
Táwọn alábẹ́rẹ̀ lọ́wọ́ rẹ̀ tó jẹ́ ọ̀tá Abalágége.
Kò sí ntọ́ mà tá a nídìí nǹkan kan lọ́wọ́ ẹ̀.
A nídìí nǹkan kan lọ́wọ́ rẹ̀.
Àti ẹni tá a béèrè lọ́wọ́ ẹ̀.
A ní tá a béèrè lọ́wọ́ rẹ̀.
So ẹ wá dúró dáadáa.
Ẹ wá dúró dáadáa.
Ó wá jẹ́ kínú mi ó dùn wípé ọ̀rẹ́ mi.
Al-Manfaluti.
Àtúnwá ìjọ rẹ̀ ń tún wá tàòkìdù tún wá bá.
Ìjọ rẹ̀ yẹn tún wá kọ̀ǹtínú.
Àkádà rẹ̀.
Àkádà rẹ̀.
Pẹ̀lú hubbul mudir.
Pẹ̀lú ìfẹ́ Abalágége.
Wa hubbu al-allamatil Ilori.
Ìfẹ́ Sheikh Adam.
So àtún akúnfìdì.
Akúnfìdì.
Ṣé o Suleiman? Àbí ó ti rí nù ni akúnfìdì rìádọ̀ kan. Àtúbọ̀ síbi rìádọ̀ mi. Rìádọ̀ tá a wà yìí.
Èyí tá a wà yìí.
Eléyìí máa wá mú máa mú nàṣàtú bá ara ni.
Eléyìí a máa mára jí pépé.
A máa mára jí pépé.
Mára jí pépé.
Òun náà nífẹ̀ẹ́ bàbá Lágége.
Òun nífẹ̀ẹ́ bàbá Lágége.
Tó bá rí bẹ́ẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀.
Tọ́lọ́run wa ní kọ́ máa lọ báyìí.
Tọ́lọ́run ní ó máa lọ báyìí.
Mo kí yín kú oríire.
A kí yín kú eríire o.
Mo kí yín kú oríire.
A kí yín kú eríire.
Ẹ kéwú.
Ẹ kéwú.
Ẹ kéwú ṣé Ádámà.
Ẹ kéwú ajé Ádámà.
Ẹ mú mi rẹ̀.
Ẹ mú mi rẹ̀.
Ẹ sì mọ́.
Ẹ sì mọ́.
Ẹ mọ́ fa.
Ẹ mọ́ fa.
Ẹ mọ́ yọ.
Ẹ mọ́ yọ.
Ẹ mọ́ mú wá.
Ẹ mọ́ mú wá.
Ẹ mọ́ tú.
Ẹ mọ́ tú.
Ẹ mọ́ kọ.
Ẹ mọ́ kọ.
Torí tíra kíkọ iṣẹ́ kékeré kọ́.
Tíra kíkọ iṣẹ́ kékeré kọ́.
Al-mu'allif òun ni ó wà ní Ra'ilul Awwal.
First position. Alifu ló wà mẹ́ẹ̀.
Òun ló wà ní Ra'ilul Awwal because Àkọ́kọ́ kíkọ nǹkan kalẹ̀ Tíra gẹ́gẹ́ fún rẹ̀ àfa kan ní tíra.
first position. Tíra gan fúnra rẹ̀ àfáà ni.
Muhadiru la pè wọn.
Lẹ́kítọ́rà lápè òun.
Torí pé ẹni tí ó bá ti gba àwọn primary nǹkan kan kọjá kò ní mọ tí ń bẹnu tíra ká.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọba ti bẹ̀rẹ̀ sí ilé ka tíra fún rẹ̀, ó ti wọ yunifásitì fún rẹ̀.
Ka tíra fúnra rẹ̀.
Kọ́dà bí ọwọ́ jùdúrán.
Kódà bí òwò.
Ó ti ẹ̀hẹ́n.
Ó ti lè ka tíra Masha Allah.
Ó ti lè ka tíra fúnra rẹ̀. Ẹni ọba wa lè kọ tíra kalẹ̀.
Bá wa lè kọ tíra lẹ̀.
Onítọ̀hún ni àkọ́kọ́ ló wà nọ́mbà 1 nínú jáfa.
Ló wà nọ́mbà 1 nínú jáfa ẹni tí ń kọ tíra.
Ó ti bá wọn.
Àgbọ́yé.
Bí kì í bá ṣe lawla al-katib lamuyantafi' al-qari.
Tí kì í bá sọlá ẹni tó kọ tíra tóun gbèrò rí ẹ̀ kalẹ̀ ni. Ìwọ tó kà á tó fi ń ṣàǹfààní ọ̀nírì nǹkan
Onírì nǹkan kan ṣàǹfààní. Ẹni wọ́n bá kọ tíra.
Ẹni bá kọ tíra.
Táwa gbà.
Táwa gbà.
Tá a kà.
Tá a kà á.
Inú tó kà ni ó tún máa fi mọ nǹkan míì tó mọ̀.
Ọmọ fi mọ nǹkan míì tó mọ̀.
Kò sí ní ti ń jẹ́ wípé kí ló kọ tá a mọ̀ nínú tíra á irọ́ ní jẹ́ báwọn.
Àgbákò rọnù.
Kò sí ní tó lè mọ̀ láyé nínú mímọ̀. Tẹ́nìkan bá kọ tíra tó bá gbà ó tún mọ tó tún mọ̀ nbẹ̀ ni.
Ó tún mọ tó tún mọ̀ sí i.
O lè pàdé lúgà míì kan tí o tó gbọ́ rí.
Pàdé lúgà míì tó gbọ́ rí láyé rẹ̀.
Tó ẹ̀kọ́ ẹsẹ̀ wá mọ́jámù láti tú ni.
Bẹ́ẹ̀ni.
Tọ́rẹ́ ni ọkọ̀ òun farabalẹ̀ kọ́ yóò sì kó àwọn nǹkan tí ọjà ń fàní sínú ẹ̀.
Ẹni tó kọ́ ni yóò kọ́ yóò sì kó àwọn tí ń jàǹfààní sínú ẹ̀.
A máa wá ní mu'allifu, a sì máa ní musannifu, a sì máa ní àwọn mu'addidu àti muratibu.
Ẹni tó kọ́
ẹlòmíì ẹ̀ẹ́dádù wa tẹ̀rẹ̀tìbù lásán tiẹ̀.
Hayakumullah kan arrange ẹ̀, arrangement lásán.
Arrangement lásán lòun.
Kan arrange ibi.
Ẹlòmíì sì ní tahakiku tiẹ̀ muhakiku ní ọ̀jẹ̀.
Ìwọ kan àkọ́kọ́ kan ní ìfọwọ́sí sáyẹ̀nsì.
Àmọ́ ẹlòmíì musannifu ni.
Ẹlòmíì ẹnìkan ló ní.
Yọ gbàjọ yẹn yóò mú yìí yóò wá sọ so sinfu kan lè yìí.
Ìran kan nu.
Sinfu kan nìyí. Yóò wá sọ di family.
Yóò wá sọ di family.
Musannifu nu. Amal mu'allif.
Mu'allifu gan fún ẹ. Òun ló ní ìròrí.
Òun ló ní ìròrí, ló ní gbogbo ẹ̀.
Lóga ló ní tẹ̀ríkìbù ló ní gbogbo ẹ̀.
Ẹ̀hẹ́n, ọkàn lè máa ṣe mọ̀rọ́jà kọ́ máa má wọn àfa báyìí báyìí eléyìí báyìí eléyìí báyìí tọ̀hún sọ báyìí yọkàn máa fi ṣe rẹ́fúrẹ́nsì lásán. Àmọ́ mahadafu ó dẹ̀ máa bi tóun ń lọ.
Ó máa bi tí ń lọ ó sì máa ti ń kọ́ lẹ̀.
Irú ẹ̀ ní ṣé o máa ń falùtì.
Irú ẹ̀ ní tí tí ó dàrú ẹlòmíì mùsọ̀ nífù ni. Yóò akọ al-mu'allif.
Yọ akọ mu'allif. Tàlífù lágbájá ọmọ lágbájá. Ó sì lọ lè yọ èpo ẹlòmíì tí ẹ yọ èpo ó wulẹ̀ gbé lódìdí.
Kọ̀mpílìtì.
Ọkàn wa bala yọ kan sí táwọn ọmọ tẹkìdímù. Ó sì ní kẹ́nìkan bá wọn kọ̀ rásọ̀ rẹ̀. Ó ti bá lẹ́yìn rẹ̀ gbogbo ohun tí mẹ́nu tíra òun kò ní. Kò sí gbólóhùn, kò sí lárúbá ẹyọ kan tiẹ̀ mbẹ́.
Torí bò ní yóò ṣe kọrí tíra tí ò lè kà fún rẹ̀. Nǹkan tẹ́ kí wọ́n lọ kọ́.
Ẹ̀hẹ́n, ẹlòmíì a sì máa fún ẹlòmíì a sì Ọlọ́run abàṣírí ẹlòmíì.
Ọlọ́run abàṣírí ẹlòmíì.
Láàfà.
Láàfà.
Yóò wá ní àwọn tí wọ́n máa kéwú lẹ́gbẹ̀ẹ́.
Yóò láwọn tó mọ kéwú.
Táwọn sì lè ṣe tíra.
Táwọn lè kọ tíra.
Àwa fún wọn lówó.
Owó rè lágbájá.
500,000 rí.
500 rè.
Kọ tíra wa.
Kọ tíra wa.
Wá kọ́ ọkọ mi sí.
Tí ẹ mú wá.
Ẹ̀hẹ́n. Yóò wá gbé po yóò sì yóò sanwó ẹ alóhùn ṣe tíra. Wọ́n fi ń ka tíra ẹlòmíì pé tíra rẹ di márùn, tíra rẹ di mẹ́fà. Ibi àṣírí ò ti tú ni pé ẹni ọkà.
Ẹni káwọn.
Àbí kẹ́ni ó dìfẹ́ǹdì ńtọ́kọ.
Wá dìfẹ́ǹdì ńtọ́kọ. Fábùtálẹ̀ sí kàfàrà.
So ọ̀rọ̀ wọn ò ṣe ti àwọn ọmọ bàlú ti bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ò ṣe ti ṣẹ́gun àlùmọ́ bàlú ti bẹ́ẹ̀.
Àti kó bẹ̀rẹ̀ àti kó parí òun ló ní nkẹ́.
Àti bẹ̀rẹ̀ àti parí.
Wọn náà ní nǹkan wọn.
Àti mùkọ́dímà àwọn náà ni.
Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín.
Ọlọ́run jẹ́ ó bàjẹ́ fún yín o.
Àlùfáà wa ń lè márùn-ún náà bá wà yín àyè.
Àgbà onílé márùn-ún.
Wọn bá wà níbí ṣé ọdún ọ̀rọ̀ sí náà àwọn lè dé.
Àwọn náà bá wà ní.
Gbogbo wọn ń bẹ lọ́dọ̀ Mawlana Sheikh Adam Wazirul Markaz.
Wọ́n ń bẹ ní Kano.
Wọ́n ń bẹ lọ́dọ̀ wọn.
Wọ́n ń bẹ lọ́dọ̀
Ọlọ́run tí ó kádàrá pé àwa náà rí bí lọ.
Ọlọ́run tí ó kádàrá pé àwa náà lọ Kano.
Pẹ̀lú sábàbí kan.
Ní tìtorí sábàbí kan.
A máa ń tẹ̀lé wọn.
A máa ń tẹ̀lé wọn.
Torí pé gbogbo wa iṣẹ́ bàbá Alágége náà là ń jẹ́.
Iṣẹ́ bàbá Alágége là ń jẹ́.
Tó èmi wá sojú bàbá wọn lè márùn.
Aṣojú bàbá wọn lè márùn.
Níyà yín.
Níyà yín.
Tọ́ra àwọn ni wọ́n gbọ́dọ̀ jẹ́ Rahisul Jalza lónìí.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí bàbá Alágége.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ Ọlọ́run ò kádàrá kan wà níbí.
Ọlọ́run kádàrá.
Àwa náà Ọlọ́run tó wá kádàrá pàtó bá jòkó.
Ọlọ́run kádàrá pa gba prógrámù gan.
Sọ̀kọ́lọ́ mọ́sá wọlé àndẹ́ Muhammad.
Ọlọ́run wọlé àndẹ́ Muhammad.
Kó bá wa sàlékún dáadáa yín.
Kó bá wa sàlékún dáadáa yín.
Ọlọ́run má kúrú ẹ̀mí yín.
Má kúrú ẹ̀mí.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Alibarikola ẹni Ọlọ́run.
Àlùfáà wa ọ̀rẹ́ mi.
Àlùfáà wa ọ̀rẹ́ àwọn àlùfáà wa gbà.
Olólùfẹ́ mi.
Olólùfẹ́ àwọn àlùfáà wa.
Àlùfáà wa Sheikh Ahmad Al-Mukhtar.
Àfa àlùbáríkà ni.
Muhammadu Rasulullah Global Family. Sheikh Ahmad Mukhtar.
Ahmad Al-Mukhtar.
Muhammadu
Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run bá wa sàlékún dáadáa wọn.
Bá wa sàlékún dáadáa wọn.
Ọlá nàbì Muhammad.
Ọlá nàbì.
Láàárọ̀ yìí nísìn.
Láàárọ̀ yìí nísìn.
A ti sọ̀rọ̀.
Àti báwọn àlùfáà wa sọ̀rọ̀.
Ó ti bá wọn fúnra ara wọn ni wọ́n pè mí.
Fúnra ara wọn ni wọ́n pè Mọ̀lánà.
Lórí barnamiji yìí.
Lórí prógrámù yìí.
Èyí ó fi máa wí pé ń bẹlẹ́ mi wọn.
Wọ́n ń bẹlẹ́ mi wọn.
Àmọ́ wọ́n ní khutuwa kan lẹ́kọ̀ọ́.
Wọ́n ní nǹkan kan ṣe lẹ́kọ̀ọ́.
Tó ó tóbi.
Ó tóbi.
Ẹ̀hẹ́n, tọ́já sí pé kò ní mú àǹfààní wíwá wá.
Kò ní má àǹfààní ìwá lọrin wá.
Ńgbà mo sì máa wí pé ẹni àbá mọ́fàlú tì í bí wọ́n ti wà lóyà sí bàbá rè, wọ́n yìí ti rí pẹ̀lú ẹ̀yin náà rí, àwọn gbọ́dọ̀ pé kí ọjà sí pé ẹ̀yin lẹ́ẹ̀fọ̀hùn mi jíṣẹ́.
Masha Allah.
Lọ́hùn, àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run àti ọ̀dà náà Muhammad.
Muhammad.
Satati ilayka risalatuhu.
Akramakumullah.
Insha Allah.
Yóò zẹ̀.
Insha Allah.
Yóò zẹ̀ síbẹ̀.
So yọ risala náà débẹ̀ yóò dé láìpẹ́ yìí.
Yóò ṣe kọjú ọlọ́kọ̀ sọ.
Ah, láìpẹ́ yóò dé pẹ̀lú ògo Ọlọ́run. Èyí
Bàbá.
Èyí ti wájàbá tí nìyẹn. Wájàbá tí nìyẹn.
Kìámù ní dáwọ́tì.
Inú ilé bàbá Lágége níbẹ̀ wọn.
Inú ilé àwa láyé gé nu.
Bàbá wọn láì báyìí nísìn.
Wọ́n ti pè nísìn.
Wàláhì yóò ti pè nísìn. O ti alihurru ni.
Bàbá kò sí yọnu.
Wàlhurru anjasa ma wa'ada.
Kò sí yọnu ṣe.
O ti bá wọn kọ́lọ́ mọ́sá bá wa sàlékún dáadáa wọn.
Ọdún tí wọ́n.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá ẹni Ọlọ́run.
Nǹkan tí ó tó ṣe mí bákan.
Nǹkan tó sáwọn àlùfáà wa gbà bákan.
Nínú Ìsìláàmù yìí.
Nínú Ìsìláàmù.
Òun ni wípé.
Òun ni wípé.
Àwọn ojú ọ̀nà téèyàn ń gbà máa jẹun láyé.
Ojú ọ̀nà téèyàn gbà máa jẹun láyé.
Àwọn iṣẹ́ téèyàn ṣe tá a jẹun.
Iṣẹ́ téèyàn ṣe tá a jẹun.
Tá a wí pé iṣẹ́ tí ń ṣe rèé.
Iṣẹ́ tí ń ṣe nìyí.
Ibi iṣẹ́ òun náà ní sì ti ń jẹun.
Ibi iṣẹ́ òun náà ní ti ń jẹun.
Iṣẹ́ tí oúnjẹ rẹ̀ lójú láyé.
Iṣẹ́ tó ń jọ rẹ̀ tó wálẹ̀ jù tó lójú láyé.
Tí èé fún yàn ló ń jẹ jẹ.
Tí èé fún yàn ló ń jẹ jẹ.
Òun nìkan máa ń kéwú.
Òun nìkan máa ń kéwú.
Nìkan máa ń kéwú ò lè fún ọ lóúnjẹ jẹ.
Kọ́ máa ń kéwú ò lè fún ọ lóúnjẹ jẹ níyà yín.
Torí wípé òun ìkọ́ máa ń kéwú yẹn lọ́lọ́run gbé ajírúurú jù.
Ìkọ́ máa ń kéwú lọ́lọ́run gbé ẹ̀san tó tóbi jù rù.
Ẹ gbọ́.
Hayakumullah.
Ọlọ́run gbé ẹ̀san ńláńlá rù.
Ẹ̀san ńláńlá tó tóbi Ọlọ́run gbé lérí ìkọ́ máa ń kéwú.
Ẹ̀hẹ́n. Ó wá fẹ́ ó wá fa oúnjẹ rẹ̀, ojú oúnjẹ rẹ̀ ó fún.
Jẹ́ kó oúnjẹ rẹ̀ ó fún.
Torí kò ní fẹ́ kẹ́ni tí ń kọ́ máa ń kéwú kọjá sí wípé ìdí kéwú ọ̀hún gbogbo ohun tí ó jẹ́ lálùkìyámà yóò wá jẹ́ tán bẹ́ẹ̀.
Wá jẹ́ tán látàyọ Ọlọ́run nífẹ̀ẹ́ bẹ́ẹ̀.
Òun lọ́fà tó já sí pé àwọn tí wọ́n bá ń kọ́ máa ń kéwú ọkọ̀ ọmọ Al-Kùránì ni àbẹ́kọ́ ọmọ ní Élìmí ni ó ti yé báwọn ọ kọ́kọ́ lé kò gbọ́dọ̀ sínú èrò rẹ wípé ibẹ̀ ní ti kọ́lé.
Ìlìmí. Bẹ̀ ní ti kọ́lé.
Ibẹ̀ ní ti ra mọ́tò.
Ní ti ra mọ́tò.
Ibẹ̀ ní ti ṣe báyìí.
Bẹ̀ ní ti ṣe báyìí.
Àfi kí èèyàn ó tún ní ọ̀nà kan kún.
Wàá tún ní ṣọ́ọ̀ṣì míì tí ó mọ̀ mówó wálé fún ọ. Ọmọ fi kọ́ máa ń kéwú
Inú ṣọ́ọ̀ṣì tí àwọn àfa àtàná wa lò.
Inú ọ̀nà táwọn àfa àtàná lò.
Òun ló bí jálàbí.
Òun ló bí jálàbí.
So jálàbí wọ́n máa kọ́ ọmọ ń kéwú, wọ́n ìtún láwọn tí ó wà bá wọn wípé abẹ́rẹ́kùn ọjà òun há ni ọyẹ èèyàn máa kéwú, ẹ kó jẹ ṣàdúrà fún.
Ṣàdúrà fún wọn.
Tọ́ bá wá ṣàdúrà tọ́jà òun bá wá jáde.
Tọ́jà bá wá bóde.
Nínú kíláàsì náà wọ́n ti ká àwọn máa kéwú o.
Bẹ́ẹ̀ni.
Náà pé ń ṣẹlẹ̀ báyìí. Àwọn tó bá ti wá sí kan ọmọ ya ẹjọ́ ẹ̀wọ̀n mọ́tíláṣí.
Ẹ ṣàdúrà fún.
Ọyẹ ṣàdúrà, tọ́ bá ṣàdúrà fún tádùá bá wá gbà.
Masha Allah.
Òun ní ọ̀wá wá wípé ah dákun kí ló kù tá a fẹ́ ṣe ní níbí yìí. Sọmọ kéwú tí ń kéwú lọ́wọ́ sóhun lẹ́ni kí ló fẹ́ ṣe nílé kéwú.
Sọmọ kéwú lẹ́ni ọ̀kẹ́.
Òun náà wà ní kí ló kù tá a fẹ́ ṣe wá ní àtọ̀ ilẹ̀ ọ̀kan la páànù kan la já yìí, páànù kan wọ́n já yìí nísìn.
Páànù kan wọ́n já yìí nísìn.
Wọ́n fẹ́ wọn rò pé fẹ́ sọ pílà sí ni. Wọ́n ti sọ sí tọ̀ ó fẹ́ lọ òkè.
Ó fẹ́ lókè.
So ọ̀gá páànù kan ó fẹ́ afẹ́ gbé lókè ní àní pẹ̀lú ògùn Ọlọ́run nígbà tó Ọlọ́run ti ní ọjà mi tó há ó ti yọ pẹ̀lú ògùn Ọlọ́run yín fún yín ní 10 million.
Ẹnìkan wá ní kó ní tẹ́ jáyà àti pílà yẹn 20 million.
Wọ́n parí ẹ̀.
Ó parí ẹ̀.
So ọ̀nà ni làwọn àfa àtàná fi kún wípé ẹja tún máa gba àwọn èèyàn táwọn èèyàn bá wá dọ̀ wá pé àwọn fẹ́ ràn wá sọ́lọ́run, ẹja tún dà gẹ́gẹ́ mẹ́sẹ́ńjà láàrin wa àtèèyàn sọ́lọ́run.
Masha Allah.
Ibẹ̀ ń ní oúnjẹ wà.
Ibẹ̀ ń lóúnjẹ wà.
Ẹnu èyí òun nìkan lẹ́lòmíì wá bẹ́ẹ̀sì tì.
Ẹlòmíì wà mú ìhun níṣẹ́ nìkan.
Tẹ́wọ̀n pé tó bá yẹ pé àwọn tí ń kọ́ máa ń kéwú ni wọ́n bá fi yín kún wọn ò ní jìn dò ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹnu díẹ̀ tí because kéwú tán kọ́ mọ ò ní jẹ́ wọ́n ráyè àìsẹ̀ tún rorí bó la ṣe fẹ́ gbowó lọ́wọ́ ẹnìkan. Àwọn òjò kó pé Ọlọ́run níjọ́ tọ́lọ́run bá mú wá Yóò ṣe déédéé.
Ṣe déédéé.
Àmì ìyún lẹ́lòmíì wá bẹ́ẹ̀sì tì.
Masha Allah.
Ntàkà susu ẹlòmínú kò ní kọ́ máa ń kéwú. Allahu akbar.
Láti USA.
Allahu akbar. Ẹ̀wọ̀n kan kò ní kọ́ máa ń kéwú, kò ní sèkan.
Kò ní kọ́ máa ń ké, kò ní jíṣẹ́.
Jálàbí nìkan náà ni ó jókòó tì.
Nìkan.
Ọlọ́run wá ṣe nínú àwọn yìí wọn tí wọ́n bá wá nà jáhà ń bi jálàbí, àwọn atúmọ̀ wá kúnṣẹ́ àwọn tí wọ́n bá jókòó ti irú iṣẹ́ yìí lọ́wọ́.
Wàláì.
So ibi ìrànlọ́wọ́, ibi tí ìrànlọ́wọ́ wà ń bi àǹkọ́mọ kéwú nù.
Ìrànlọ́wọ́
Lẹ́yìn irú eléyìí, kò sí ìrànlọ́wọ́ kan.
Lẹ́yìn irú Kò sí.
Torí ìjọba gan wọn gba kéwú tọ́.
Àwọn ọ̀gbà kéwú tọ̀.
Wọn válù kéwú.
Wọn bá lu kéwú.
Gbogbo irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ọlọ́mọṣà ránṣẹ́ rẹ̀ sí Kọ́ ránṣẹ́ rẹ̀ sáàyè yìí.
Àwọn ẹ̀dá bẹ́ẹ̀. Ọlọ́run rán wọn sí yín. Ó ránṣẹ́ rẹ̀ sáyè.
Kọ́ ránṣẹ́ rẹ̀ sẹ́yìn náà.
Ránṣẹ́ rẹ̀ sẹ́yìn náà.
Ẹ̀ẹ́ mo gbọ́ wípé tíra tí Sheikh Manfaluti ṣe yìí, orúkọ tíra náà?
Bàbá gbọ́. Tíra tí Sheikh
Alwasfu.
Alwasfu.
Fi shi'ri Umrihi al-Kaysi wal-Mutanabi.
Tọ́. Allahu akbar.
Dirasatun taliliyatun fanniyya.
Allahu akbar. Ẹ̀wọ̀n kan.
Àbá mi
Ẹ bá ẹ dákun, ẹ mú.
Ẹ mú kọ́pì kan wá.
Ẹ̀hẹ́n. Tíra yẹn
Tíra náà
tí wọ́n fi ròyìn orin Umrul Kais àti Mutanabi.
orin Umrul Àti Mutanabi.
Ẹ̀hẹ́n. Bí tíra yẹn ṣe wá válù tó,
Bó ti wá bálù tó.
Lẹ́yìn ìgbà tí Manfaluti rorí,
Lẹ́yìn ìgbà tí wọ́n rorí,
tó ṣiṣẹ́ pẹ̀lú àìsùn, Torí bẹ́ẹ̀ wọ́n bá kọ tíra,
tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àìsùn. Lẹ́yìn ò bá kọ tíra,
tàájúdù ni wọ́n fi tíra kíkọ́ sí.
Àìsùn là á fi kọ tíra. Kò sí kọ lérèfé báyìí.
Náà kò sí kọ lérèfé.
Kò sí kọ lérèfé.
Ó ti yé bá òun ni. Alwasfu fi shi'ri Mru'il Kais wal Mutanabi dirasatun tahaliliya fanniya.
Lèlíyá.
Naam, bí tíra yìí ṣe wá rí yìí,
Bí tíra yìí ti rí yìí,
kí gbogbo ẹni tí ń bẹ lórí mídíà
gbogbo àwọn tá à ń bẹ lérí mídíà, Ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni.
ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni. Ká fi mọ ìyà tí onímọ̀ máa jẹ.
Ká má yà táwọn fún mímọ̀ máa jẹ.
Kọ́lọ́hún tó sọ ọ́ dọ̀rọ̀ fún un.
Kọ́lọ́hún tó sọ ọ́ dọ̀rọ̀ fún wa.
Àbá àmọ́nfàlú tí ní mọ́tò tí wọ́n ń gùn.
Àwọn àmọ́fàlú ti ní mọ́tò tí wọ́n ń gùn.
Ní bàbá yìí.
Wọ́n ní mọ́tò.
Torí mo fẹ́ ṣe tíra tí gbogbo àwọn ọmọ kéwú ọmọ ṣàǹfààní gbogbo ayé, ó sì ta mọ́tò rẹ̀.
Tíra àǹfààní tí gbogbo ayé ó máa ṣàǹfààní ń bẹ̀ ni mo fẹ́ kọ. Wọ́n sì ta mọ́tò wọn torí ẹ̀.
Gbà ẹ̀ ní kò sẹ́nìkan tí lè náwó sí pé ó fún mi lówó.
Kò sẹ́ni tí máa béèrè pé ó fún mi lówó.
Mo sì tún fẹ́ ṣe tíra tí gbogbo ọmọ kéwú tí ọmọ Ẹ̀hẹ́n, àkọ́sí wal àdáni.
Tí wọ́n máa jàǹfààní bẹ́ẹ̀. Àtàwọn tó súnmọ́ àtàwọn tó jìnnà.
Mo fẹ́ kí wọ́n máa ṣàǹfààní ń bẹ̀.
Wọ́n máa jàǹfààní mímọ̀ yìí lọ.
Wọ́n wá ta mọ́tò.
Wọ́n ta mọ́tò.
Nígbà mo gbọ́ kínní òun ọ̀dà múra káyìí mi pé à irú irú àfa wo tún lè yìí?
Irú àfa wo tún lẹ̀ Irú àfa wo tún lẹ̀?
Wọ́n á rí wípé inú àwọn azaru àwọn mùtàkọ̀dìmín
Àwọn bàbá àtàwọn tá à ń fa àlùbáríkà wọn tọrọ.
tí àwọn náà gbé ọlá fún mímọ̀ ju gbogbo nǹkan lọ nínú ẹlẹ́yìn náà.
Gbọ́lá fún mọ̀ nǹkan lọ. Nínú wọn lẹ́yìn náà wà.
Tó bá jẹ́ pé torí Ọlọ́run lẹ fi ṣe yìí, àti kí gbogbo àwọn ọmọ kéwú kún ọ sàǹfààní lẹ fi ṣe léyìí,
Tó bá yẹ pé nítorí Ọlọ́run lẹ́bi ṣe léyìí. Nítorí káwọn ọmọ ṣàǹfààní lẹ́bi ṣe léyìí.
gbogbo tí ń jẹ́ ìran orí ayé látòní lọ, Ọlọ́run mọ́sá máa darí ẹ̀ sọ́dọ̀ yín.
Àmín.
Ọlọ́run kó mọ́sá rán àwọn aláàánú sí i.
Ọlọ́run rán àwọn aláàánú sí yín.
Ọlọ́run kó mọ́sá rán àwọn aláàánú sí i.
Ọlọ́run rán àwọn aláàánú sí yín.
Àdúrà tí Ṣéhù Ádámà ṣe gbà.
Àdúrà Ṣékà Ádámù gbà.
Bàbá ṣàdúrà, ó dàbí ìgbà tí wọ́n ṣépè.
Ó dàbí wà tí wọ́n ṣe pé.
Bàbá ní ìfẹ́ owó, Ọlọ́run má bùn mí lówó.
Bàbá ní ìfẹ́ owó, Ọlọ́run má bò mí lówó.
Bàbá ní Ọlọ́run ìfẹ́ owó, má bùn mí.
Má bò mí lówó.
Ńgbà bàbá wọn gbà wọn akódi Ọlọ́run.
Ìgbà tán wàá kó di Ọlọ́run pátápátá.
Bàbá ní àmọ́ gbogbo tí yẹn máa fowó ṣe bá ń ṣe.
Gbogbo ń tẹ̀yẹ̀ máa fowó ṣe láyé bá ń ṣe.
Ẹ wo nǹkan ǹjẹ́ pé Sheikh Adam rọ́júlù síyàsí yìí.
Bàbá.
Ẹ wo síyàsà tó lágbára.
Ẹ ìfẹ́ owó.
Ẹ fowó Ọlọ́run, ẹ fowó má fún àní wọ́n tún ní wọ́n má fún mi.
Masha Allah.
Àmọ́ gbogbo tí yẹn máa fowó ṣe láyé má bá ń ṣe.
Ọlọ́run bá ń ṣe.
Onídìí kan kó lé
Ó ní ìdíkọ́ kó lé mi lọ́wọ́ sáà máa ṣe.
Sáà máa bá ń ṣe ń tèmi.
Wàláhì náà ní ṣe yìí.
Òun ló fà táwọn èèyàn fi ń ṣe project 100 million.
Bẹ́ẹ̀ ni ní Markazi.
50 million naira.
Òun ní ṣe yìí.
Tá a ṣe.
Ọlọ́run mọ́sá wọlá ndẹ́ Muhammad.
Ọlọ́run wọlá ní Muhammad.
Wọlá pẹ́ tantẹ́ ní.
Wọlá pé tantọ́lọ́run fún yín.
Torí kí kẹ́límà tọ́lọ́run ó lè ga.
Nítorí kí gbólóhùn Ọlọ́run ó lè lò.
Káwọn èèyàn ó lè ṣàǹfààní nínú mímọ̀.
Àǹfààní nínú mímọ̀.
Gbogbo ohun tí ń jẹ́ ìran oore láyé ń yà yín téèyàn máa ń ní tán fi mọ̀ pé alágbájá náà aráyé wá. Tó bá yẹ pé bí owó náà làwọn èèyàn padà wọ́n padà túnṣe àlùbáríkà sí nígbà wọn wá kí tí wọn ò rí, bó jẹ́ pé kìí ṣe bẹ̀ lọ́wọ́, àmọ́ wọ́n sá lè parọ́ mọ́ owó pòun lọ́wọ́ lọ́la àlùbáríkà. Àwọn èèyàn parọ́ mọ́ ni, owó sì kọ́ lálùbáríkà, àmọ́ àwọn èèyàn fi àlùbáríkà parọ́ mọ́ owó.
Torí pé ẹni ọba ti lówó lọ́wọ́ láyé ń wá kí. Mọ̀sán bí halkọ̀ mi ní àná kọ́hún.
Ayakumullah.
Mo ní kọ́dà bí báyà fi jọ àná náà ni, mo ní kọ́dà bí èèyàn bá ń kéwú wípé àáfàá mi ń bẹ tí ọba ṣe kútúbà jímà, wọ́n yọ máìkì, irú máìkì tó wà láyà mi yìí, wọ́n yọ kù ní ẹnu rẹ̀, ẹ wá ní gbọ́ n tí ń wí dáadáa, ó ti yé báwọn, àbí kí wọ́n bá yín fi sáǹdì sí, ẹ máa gbọ́ àwọn sáǹdì kan tí wọ́n máa hó, ẹ máa gbọ́rọ̀ tiẹ̀ ní àwọn èèyàn wa mọ bí wọ́n ti yọ sáǹdì.
tí ó máa hó Wọ́n mọ bí wọ́n ti yọ sáǹdì.
Ẹ wọ́n lọ lè yọ wá kun tó wọ́n wá bá a gbé jáde. Ẹ gbọ́ bẹ́ẹ̀ lómi ọba ṣe kútúbà ní tí wọ́n sọ Lárúbáwá, wọ́n yọ máìkì kú mbẹ́, àmọ́ tí wọ́n bá ṣe wáàsí wọ́n ti máìkì bọ̀.
Tí Yorùbá òun wà lókè pétépété.
Èyí tí ó fi gbé kútúbà jímà fẹ́ nìkan, ó fẹ́ ṣe gbogbo ẹ̀, ó fẹ́ ṣe gbogbo ẹ̀, kò sì ní wúsíwù àti mákìdúrà rẹ̀.
Ọfẹ́ ṣe wáàsí, ọfẹ́ jáná sí ọ̀lùbàdìrì, ọ̀tún máa kówó lójú agbo.
Ẹ̀hẹ́n.
Lẹ́ẹ̀kan náà.
So wọ́n ẹsẹ̀ máa yọ máìkì kúrò lára ẹni.
Ọyọ máìkì máa kì í bọ̀.
Ẹ máa wá gbọ́ àwọn alárúbáwá àbáwọn kútúbà míì tí àwọn màláíkà Ọlọ́run tí wọ́n sì máa wá bínú lókè wípé Ọlọ́run kílẹ̀ ń bínú sí wa ní ọmọkùnrin yìí ni.
Àwọn lókàtọ̀ ní rínú mújámù.
Ẹ gbọ́ wala yanfa'u salijalali min kalijalali, wala yanfa'u salijalali min kalijalali, ebi kútúbà yìí di.
Ìyìn lọ́hùn ni.
So ẹ máa gbọ́ oríṣiríṣi bẹ́ẹ̀, tòun ti bẹ́ẹ̀.
Tòun ti bẹ́ẹ̀ náà.
Tòun ti bẹ́ẹ̀.
Tòun ti bẹ́ẹ̀.
Kọ̀ọ̀kan Ọlọ́run.
Kọ̀ọ̀kan Ọlọ́run.
A sì da owó lù.
Ọlọ́run a sì da owó lù.
Nbẹ wọn wá sí àlùbáríkà sí òun wà ní ah tí wùdí alùbáríkà púpọ̀ ọ yẹ sọ̀rọ̀ alẹ́ kan jọ ní ni ń kọ́ lọ́wọ́ báyìí, ah tí wùdí àwọn yìí ká àbá kọ́ sí àwọn yìí lálùbáríkà ká má parọ́.
Wàlá yanfa'u sal jalali bí kal jalali.
Ẹ ibi àlùbáríkà parí sínú.
Allahu Akbar.
Ọlọ́run kọ́ wá wọlé ànábì pé ọ̀ ń fún àwọn yìí wọ́n tú àlùbáríkà síbẹ̀ fún wọn.
Wọ́n tú àlùbáríkà síbẹ̀ fún wọn ni.
Ah, ibi tí ẹni wá gbìyànjú mímọ́ tó sì rí tó sì mọ̀.
Tó sì mọ̀ fa.
Àá tó bá yẹ pé bí owó ni kó wá ń tó àlùbáríkà sí, Ọlọ́run kó fowó kún sí yín náà.
Ọlọ́run kó fowó kún tiwa náà.
Ọlọ́run kó fi kún ti kó wá wa náà.
Ọlọ́run kó fi kún ti gbogbo wa náà.
Àlùbáríkà ọlá Muhammad Rasulullah.
Àlùbáríkà Muhammad Rasulullah.
A ṣe Suratul Fatiha kan fún Sheikh Al-Manfaluti.
Fatiha kan láṣẹ. Sheikh wa Al-Manfaluti.
Àdìsí anabi.
Àdìsí anabi.
Wípé iza mata bunu Adam.
Bọ́mọ anabi Adam.
Inqata anhu amaluhu illa min thalas.
Wọ́n ti kílòsì fáyìlì ẹ̀.
Sadaqatin jariya.
Sàrà.
Aw ilmin yuntafa'u bihi. Aw waladin salihin yad'u lahu.
Kalẹ̀ tí ó
Mẹ́tẹ̀ẹ̀ta yìí ló parí sí ara Sheikh Manfaluti.
Mẹ́tẹ̀ẹ̀ta ló parí sára Sheikh Manfaluti.
Sheikh Manfaluti ti ní sadaqatun jariya.
Wọ́n ní sọ̀dákọ̀ tún járíyà.
Ó sì ní ilmun yuntafa'u bihi.
Wọ́n ní mọ̀ tá a máa ṣàǹfààní bẹ́ẹ̀.
Ó sì ní waladun salihun yad'u lahu.
Wọ́n lè ń yẹ dìwúlà.
Báwo ni mẹ́tẹ̀ẹ̀ta parí sára ìjà àfa?
Ó parí sára àjà àfà.
Sàdákà tó ń járíyà lélẹ́yìí tá a mú lọ́wọ́ yìí.
Òun rèé sàdákà tó ń járíyà.
Gbogbo ọjọ́ tí wọ́n bá ń kà láyé, wọ́n máa fi ládàá rẹ̀ kúnnú mìzánù yìí ni, inú òṣùwọ̀n yìí ni, Pé ó ṣàǹfààní fáyé pẹ̀lú mímọ̀ rẹ̀.
Tó bá ti ń kà láyé, kúnnú òṣùwọ̀n yìí ni. Pẹ̀lú mímọ̀ rẹ̀.
Èyí tẹ̀ ń kọ́ mọ́ nínú kíláàsì.
Èyí tẹ̀ ń kọ́ mọ́ ní kíláàsì.
Òun ni ilmu yuntafa'u bihi.
Bẹ́ẹ̀ni, ẹlẹ́ẹ̀kejì nù.
Ẹlẹ́ẹ̀kejì wọn. Waladun salihun yad'u lahu. Àwọn ọmọ tẹ́ kọ́ńkéwù kulluhum awladukum.
Gbogbo wọn pátá ọmọ yín ni wọ́n.
Ọmọ yín gbogbo wọn. Kò sí bó ṣe lè wù kórí, wọn ò ní dẹ́ta kó wọ́n ṣe pèlè yín.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó fún yín láǹfààní yìí.
Ọlọ́run tó fún yín láǹfààní yìí.
Ọlọ́run ò ní dàlá ká yẹrù o. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá Muhammadu Rasulullah. Ọlá sallallahu alayhi wa sallam. Ọlá àfẹ́ babalágége.
Ọlá àfẹ́
Ọlá àfẹ́ babalágége. Àwa yìí ní sẹ́kọ̀ọ́ sí ń tá yóò pè wá mọ́.
Ah, ti sọ wá lẹ́nu. Àwọn náà.
Ẹlòmíì pè wá lọ́mọ bú.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé wa. Ẹlòmíì pè wá lọ́mọ kọ́mọ. Kọ́lẹ̀ ẹlòmíì pè wá ń wèrè.
Ẹlòmíì pè wá ló wórówóró.
Òun ẹlòmíì òun wórówóró. Ẹlòmíì pè wá ní àwèrè ní ọba pè wá wèrè kò burú.
Kò burú.
Kò burú. Àmọ́ lọ́lẹ̀ máa pé wèrè kan ò ní jẹ́ wọ́n máa lù yá àwọn lójú wọn o.
Wèrè kan ò ní fara mọ́ kẹ́ ẹ máa lù yá àwọn lójú wọn, yóò sì rè wọn lọ́wọ́.
Yóò sì rè mọ́ lọ́wọ́. Wèrè ò sì ní fara mọ́ kẹ́ ẹ gbọ́mọ lọ́wọ́ wọn o.
Kẹ́ ẹ gbọ́mọ lọ́wọ́ wèrè ò ní fara mọ́ o.
O ti wọn bá yẹ pé wèrè lọ́ba wa pè wá.
Tó yẹ pé wèrè lọ́ba wa pè wá.
Ìfẹ́ àfa wa.
Ìfẹ́ àfa wa.
Òun ni ó sọ wá di báwọn lọ́dọ̀ rẹ̀.
Òun ló sọ wá di báwọn lọ́dọ̀ títí ẹ.
Lọ́dọ̀ tiẹ̀.
Lọ́dọ̀ títí ẹ.
Nínú àwọn tí Hamaza yẹn wà lára ẹ̀.
Nínú àwọn tó jẹ́ pé ara wọn kì í gbà á.
Nínú ẹ̀ ní ṣé o máa ń fa lótì.
Nínú ẹ̀ ní ọ̀rọ̀ ni wọ́n fà lójú wa.
Ìṣẹ́jú kan nísìnyí ni ó ti máa fún un tọ̀hún ní àwọn ẹ̀bùtòrò.
Nísìnyí, ìyàkuyà. Wọ́n ti fẹ̀yìntì báyìí, ìyàkuyà àwọn á tó lẹ́sẹ̀.
Wọ́n máa tó lẹ́sẹẹsẹ báyìí pẹ̀lú àlàyé. Àwọn èyí sì ṣe rùdúùdù fún yẹn alal jahal.
Àwọn èyí ṣe
Rọ́dù ilmi iná ni ó tún kọ́ńtọ́ mọ̀ ni.
Àkọ́kọ́ sálàyé mímọ̀ fún ọ nílẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ̀hẹ́n, wọ́n ẹsẹ̀ wá ya ọ́.
Àìsẹ̀ wá lálàsẹ̀ ayé rẹ̀.
Bẹ́ẹ̀ ti ń ṣeun.
Bẹ́ẹ̀ ti ń ṣeun.
Ẹ̀yin ló rí pé lẹ́nu gbà tẹ́ bẹ̀rẹ̀.
Lẹ́nu gbà tẹ́ bẹ̀rẹ̀.
Ẹ rí wípé èmi sì Sheikh Adamu tó ń wọ ara yín sí. Wàláhi làzim. Tẹ́ bá ní ikhtisas ẹ̀hẹ́ tẹ́ bá ní ẹ mà wípé èmi sì Sheikh Adamu tó ń wọ ara yín sí.
Tẹ́ bá máa ń fura sí Ẹ mọ̀ pé mi sì wọ́n wọ ara yín sí.
Ọlọ́run kó wọlá Sheikh Adam.
Olúwa wọlá Sheikh Adam.
Ọlọ́run kó máa kún yín lọ́wọ́.
Ọlọ́run máa kún yín lọ́wọ́.
Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá Muhammad Rasulullah. Suratul Fatiha yìí.
Fatiha yìí.
Gbogbo àwọn amalekiw la hó se.
Amalekiw la hó se.
Alálùbáríkà la wá se.
Alálùbáríkà la wá se.
Yọ wọlá àyè yìí.
Wọlá àyè yìí.
Yọ wọlá gbogbo àyè.
Wọlá àyè yìí.
Tọ́jà yà àlùbáríkà.
Tọ́jà àlùbáríkà.
Ọlọ́run wọlá Nabi Muhammad.
Wọlá Nabi Muhammad.
Yọ da ẹ̀yin náà lọ́lá.
Yóò da yín lọ́lá rè.
Tí ó pọ̀.
Tí ó pọ̀.
Yọ da yín lọ́lá lójú ọ̀nà yìí.
Lójú ọ̀nà yìí.
Tí ó kọjá abẹ́ ti rò.
Tí ó kọjá abẹ́ ti rò.
Yọ da yín lọ́lá lójú ọ̀nà yìí.
Lójú ọ̀nà yìí.
Tọ́ta ó rí tínú ọ̀tá ó máa bàjẹ́.
Tínú ọ̀tá ó máa bàjẹ́.
Ọlọ́mọsà ṣe bẹ̀ fún yín.
Ọlọ́mọsà ṣe bẹ̀ fún yín.
Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá Fatiha. Alhamdu Rabbil alamin. Arahmani arahimi. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'inu. Ihdina. Inú ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan.
Inú ọ̀rọ̀ tí Sheikh Manfaluti sọ lẹ́ẹ̀kan.
Wọ́n ń sọ̀rọ̀ lọ́ńchì.
Wọ́n ń sọ̀rọ̀ lọ́ńchìn.
Wọ́n sọ lẹ́ẹ̀kan.
Wọ́n sọ lẹ́ẹ̀kan.
Ọ̀rọ̀ lọ́ńchì yìí wá rèé.
Ọ̀rọ̀ lọ́ńchì yìí wá rèé.
Gẹ́gẹ́ bí mi ti máa sọ.
Bátáyé ṣe tí máa wí.
Àfà.
Àfà.
Náà ni wá.
Òun là wá bá ti wà yìí.
Sheikh Zazili ní.
Maulana Hasbunallah.
O ní jẹ́ àfà àtàkọ́ lọ́wọ́ fẹ́ jolówó.
Ọ̀ ní dàáfà tán kó tó lọ́ọ́ fẹ́ dolówó.
Ó fi kó wá sáàyè rẹ̀.
Ó fi kó wá sáàyè rẹ̀.
Ọmọ wa wá àlùbáríkà látara wọn.
Ọmọ wa wá àlùbáríkà látara wọn.
Wọn náà ní dolówó kọ́ lọ́wọ́ fẹ́ dàáfà.
Wọn náà ní dolówó kọ́ lọ́ọ́ fẹ́ dàáfà.
Ó fi kó wá sáàyè rẹ̀.
Ó fi kó wá sáàyè rẹ̀.
Wọ́n sì máa wá àlùbáríkà wọn.
Wọ́n sì máa wá àlùbáríkà wọn.
Ìjókòó yìí.
Ìjókòó lẹ̀ wa yìí.
Lọ́ńchìn yìí.
Lọ́ńchìn yìí.
Àwa èyí solówó.
Àwọn èyí ṣe àfọ olówó tí wọn náà sì mọ̀.
Tí wọn náà sì mọ̀.
Tí wọn náà sì mọ̀.
Àyè solówó.
Àyè ṣe àfọ olówó.
Ẹ̀hẹ́, àmọ́.
Àmọ́.
Ọlọ́run ò lé wa lè bá ẹni tí ò tọ́ lóhùn.
Ọlọ́run ò lé wa lè bẹ́ni tí ò tọ́ lọ́hùn.
Tí fi ń ṣàánú wa.
Tí fi ń ṣàánú wa.
Òun ni ọ̀fà tó fi já sí wípé ẹlòmíì máa ń wò pé ah abájákùnmọ̀ yìí tó bá fẹ́ ya èèyàn yọkàn máa ya lọ́n tiẹ̀ ni. Ó ti yé báwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ yọkàn máa ya lọ́n tiẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni.
Ó ti rí nù, bọ́lọ̀ ti dá mi nù.
Ó ti dá mi nù.
Masha Allah.
Èmi náà sì máa sọ fọlọ́run, wọ́n má lè mi wá bọ̀. Ọgbọ́n kọ́ dákun. Ẹ̀hẹ́n, bẹ̀lẹ́ tó fi yí rẹ̀ san mi, kọ́dà nǹkan má lè mi wá bọ̀.
Ọlọ́run dákọ̀, má lè wa wá bá ọ.
Ṣé wa? Mo sọ̀rọ̀ fẹ́ nìkan jọ kan, mo ní kàkà tí ń fi dọ́dọ̀ àáfàá tó jẹ́ ọ̀tá Sheikh Adama tọ́jọ́ ta mùdírù, kàkà tí ń fi dọ́dọ̀ rẹ̀ tí bùkátà kan bá dé, ẹlẹ́sìn míì tí èyí ṣe mùsùlùmí ń sì lọ́dọ̀ ẹ̀.
Odidi ọ̀rọ̀ ni. Kàkà tí ọ̀tá àbáláyé fi wá nígbà, mo fún ọ mọ́tò, mo fún ọ lówó, mo ṣe nǹkan báyìí fún ọ, àyà dọ́dọ̀ ẹlẹ́sìn míì tí ó ṣe fún ọ.
Ẹgbẹ́ kò sí ní tọ́kàn pẹ̀lú Babalágége.
Tó kàn pẹ̀lú Babalágége.
Ẹ gbọ́, òun ṣe tiẹ̀, àwa náà ń ṣe tiwa.
Òun ṣe tiẹ̀, Àwa náà ń ṣe tiwa.
Tọ́lọ́hun ò sì sọ fún wa nù Kùránì pé a máa dọ́dọ̀ wọn béèrè nǹkan.
Ọlọ́run ò sì ní a máa dọ́dọ̀ wọn béèrè nǹkan.
Torí wọn bá wà nípò ìjọba.
Tó bá wà nípò ìjọba.
Tá a sì nídìí kọ̀ǹtráktọ̀ kọ́ńtrákìtì.
Kọ́ńtrákìtì.
Àádọ́dọ̀ ẹ̀ náà ni.
Àádọ́dọ̀ rẹ̀ náà ni.
Àní torí pé ó jẹ́ Kírísítẹ́nì.
Nítorí pé ó jẹ́ Kírísítẹ́nì.
Èyí wọn mọ válù, èyí wọn pèfà, èyí wọn ju kí n dọ́dọ̀ ẹ̀ ní ọjà àfa tí wọ́n ń bínú ṣé Àdámà tí ń bínú Babalágége lọ.
Èyí wọn
Ó ti yé. So àwa lówó.
Àlówó.
Àmọ́ ńgbà tí yóò mọ́ fàlú ti ṣe nítọ̀, a ṣàdúrà, a ṣe gbogbo ẹ̀.
A ṣe lọ́ńchì náà.
A yìí tún ṣe lọ́ńchì náà.
A yìí tún ṣe lọ́ńchì náà.
Kọ́dà àti ṣe wáàsí nísìn.
Kódà àti ṣe wáàsí nísìn.
Gbogbo ẹ̀ láti ṣe.
Gbogbo ẹ̀ láti ṣe.
Àti dúpẹ́.
Àti dúpẹ́.
Dúpẹ́.
Àti ṣe gbogbo ẹ̀.
Àti ṣe gbogbo ẹ̀.
Àwọn ńlá tó wá ṣe rábànà.
A tún wá ṣe rábànà.
Alukurani nìkan la kà mẹ́rẹ̀.
Alukurani nìkan la A kà láàrin.
Àwa kà láàrin. Fakuli imalu.
Fasayara
Fasayara Allahu amalakum wa rasuluhu wal mu'minuna. Àyà èyí tó bá wọn.
Ó parí báwọn.
Àyà ti tó jáde mbẹ́nu.
Àìsí kàdísì.
Àyà ti kàdísì lẹ́ẹ̀kan. Gbogbo nǹkan láti ṣe ń yà yìí.
Gbogbo nǹkan láti ṣe níyì.
Tọ̀ látọ̀dọ̀ ti lọ́ńtìn tèmi.
Lọ́ńtìn àtàyè ṣe.
Níwọ̀n bá bí agbára ti ma.
Gẹ́gẹ́ bí owó àjọ ta ṣe rí.
Gẹ́gẹ́ bí owó àjọ tó máa pa ẹ̀hẹ́n adájọ́ bọ́dájọ́ mo kó àjọ mi jáde lónìí. O ti alájì tuntun a kò yẹ ká gbowó lọ́wọ́ tiẹ̀, ẹ dákun torí Ọlọ́run. Òun ń lọ hajj lọ́wọ́. O ti wá ń lọ hajj. Ẹ sì ń múra kò ní pẹ́ báyìí tí ì lọ. Déètì ọjọ́ tí ọlọ́lá ní sọ.
Ẹ má sọ yìí.
Eléri a ní sọ déètì eléri bú lẹ́nu mi.
Ẹ má sọ yìí.
Ẹ̀hẹ́n. A sì ní sọ déètì jọ tí ò dé.
Alẹ́ lúgọ̀dé.
Bẹ́ẹ̀ wà lè lúgọ.
Ibi tá a sì wà lọ́wọ́ ní mọ̀.
Ibi tí ó sì wà lọ́wọ́ kò ní wọ́n yìí ti sọ fún un, wọ́n bá dọ̀hùn bọ́ ọ bá dọ̀hùn má jẹ́ ápù.
Ayakumula. Akarakumula.
Má gba ápù jẹ lọ́wọ́ yàn.
Àgbọ́yé sá.
Tọ́wọ́ àtúrú pé ilẹ̀ mímọ́ lọ wà, má gba ápù jẹ lọ́wọ́. Ah, ṣé o kọ́ sí mu ẹgbẹ́ ẹ jẹ́ má gbà.
Mashallah.
Wọ́n máa rúkìá kò lè sabunu maka. Ah, ẹni Ọlọ́run bá fẹ́ rí ibú rán níwájú Kàábà yóò tún fún yàn kàjẹ́ ẹjọ́ pààyàn.
Ohun èyí ṣe.
Subhanallah.
O ti ma gbogbo ẹ̀ mo ti lẹ́ni ẹ̀.
Akarakumula.
Gbogbo ẹ̀ mo sọ fún ṣiṣẹ́ ni tó dì mọ́. Ẹlòmíì ń lo pàró lọ, bẹ́ẹ̀ ni ẹlòmíì ń lo ìgbádìí ń lo lọ àti gbogbo ẹ̀ wà lóhùn ó dì mọ́ lọ́hùn torí ibẹ̀ ni gbogbo ìwọ ti relax nípa ìyá ibi àwà yìí àyè mímọ́ ni. Ah, ẹlòmíì ń kéré ibú wá láti Nàìjíríà sì ń kó lọ Saudi.
Bàbá sì ni mọ́ kíyàn jù.
Mo ní má sì kíyàn jù.
Kíyàn púpọ̀.
Gbogbo ẹ̀ mo ti gbogbo ẹ̀ ẹ́ má sì má yà fọ́tò púpọ̀ o. Ọlọ́run ní jẹ́ obé lérí búyà gbogbo ẹ̀ mo ti kọ́.
Ayakumula.
Ọlọ́run fa àlùbáríkà sí.
Àmín.
Ẹ̀ mí náà fún wa ní 100,000 pẹ̀lú ògùn Ọlọ́run.
Allahu Akbar.
Ẹgbọ́n lọ́n tóbi. Ẹ nísìnyí náà ni ó sì máa dọ́dọ̀ wọn.
Nísìnyí náà yóò wọbẹ̀ yìí.
Ẹ fún wa àkáǹtì, ẹ fún àfa yìí.
Àwọn alájọ wa sẹ́ndì sáwà náà.
Ẹ alájọ àjọ tí mo kó, àjọ tí mo kó.
Àjọ tí bàbá kó.
Ẹ bàbá tó kájọ fún mi.
Bàbá tó kájọ fún Má nana kùnà.
Ó ní má nana kùnà. Ó ní àfẹ́ má nana kùnà.
Má nana kùnà.
Ó ní pẹ̀lú ògùn Ọlọ́run ní nana kùnà.
Pẹ̀lú ògo Ọlọ́run ní nana kùnà.
Àmọ́ bí a wà yìí, irú ibi tá a ná sí ni.
Àmọ́ bí a wà yìí. Irú ibi tá a ná sí.
Ee bó ti rí nù ni.
Bó ti rí nù.
Ẹ àkáǹtì wo ni?
Ó pè ní.
Ó pè ló sì dájú. Òun ni ó tètè wọlé. Kọ́lọ̀ ń kọ́ fà lùbáríkà sí.
Ọlọ́run fa àlùbáríkà sí.
Kọ́lọ̀ ń kọ́ fà lùbáríkà sí. Pẹ̀lú ògùn Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àlùfáà wa Sheikh Mukhtar.
Bàbá wa Sheikh Ahmadul Mukhtar.
Ẹn gbogbo ntí ọba dọ́dọ̀ yín.
Gbogbo tí ó bá dọ́dọ̀.
Insha Allah.
Insha Allah.
A sọ̀rọ̀ lálẹ́ yìí.
A sọ̀rọ̀.
Ayakumullah.
Naam.
Ṣé ó làbíbù lẹ́ẹ̀kan kó tó dé?
Ọ ẹ̀hẹ́n. Naam.
Wọ́n fi ẹnu wọn pé 1 million.
Ok.
Kó tó di pé dé. Wọ́n fi ẹnu wọn pé 1 million. Bẹ́ẹ̀ ní ó bá tún wá fi ti yín kún.
Ṣé fún Sheikh Mukhtar?
Ahmadu Mukhtar.
Allahu Akbar. Ní Sheikh Labibu fẹ́ náà pé.
Ee o. Bẹ́ẹ̀ ní ó bá tún wá fi ti yín kún.
Sheikh Labibu.
Sheikh Ahmadu Labib.
Wọ́n ní wọ́n fi ẹnu pé 1 million fún Sheikh Ahmad Mukhtar.
Wọ́n fi ẹnu wọn pé ₦1 million lórúkọ Sheikh Ahmadu Mukhtar.
Ee o, ṣé ó làbíbù mo fẹ́ kẹ́ kókò ẹ dákun tó yẹ.
Naam.
Ẹ rí i pé mo sọ̀rọ̀ wọn fún yín lánàá.
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Gan. Wàláì bó ti rí náà. Kọ́dà lónìí yìí tún ni àwọn gangan fúnra wọn wàláì 200,000 wọn fún.
Allahu Akbar.
Sẹ́mu pé mo Gẹ́gẹ́ bí n ta kọ́ lọ́dọ̀ bàbá Àyè ṣe
Allahu Akbar. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Abaramure jẹ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ọ̀dà.
Wọ́n ṣe o.
Ọ̀dà ọ̀dà. Sheikh Ahmadu Labib.
Sheikh Ahmadu Labib.
Ìjọba.
Ìjọba one government.
Government kìnìún àgbàjì lánàá tẹ́lẹ̀.
Kìnìún àgbàjì lánàá tẹ́lẹ̀.
Ó ti wá di kìnìún Ìlọrin.
Wọ́n ti wá di kìnìún Ìlọrin.
Ó wá di kìnìún Nàìjíríà.
Wọ́n wá di kìnìún Nàìjíríà.
Bí bàbá Tinubu yìí.
Bàbá Tinubu.
Tinubu yìí.
Bàbá Tinubu president Nàìjíríà yìí.
Tí ó bá fẹ́ ṣe dáa.
Tí wọ́n bá fẹ́ ṣe dáadáa.
Inú àwọn àfáà tó yẹ kí Tinubu.
Inú àwọn àfáà tó jẹ́ kí Tinubu.
Tó yẹ kó béèrè níbo la kù sí.
Tó jẹ́ kí wọ́n béèrè pé níbo la kù sí.
Inú ẹ̀ náà Sheikh Labibu wà.
Inú ẹ̀ ni Sheikh Labibu wà.
Torí wípé kìí fi nǹkan bò.
Torí Sheikh Ahmadu ni Labib wọ́n èé fi nǹkan pamọ́.
Bí nǹkan ò bá dáa.
Bí nǹkan ò bá dáa.
Kò ní sọ pé dáa.
Kò ní tì wọ́n lójú àti sọ pé kíní yìí Bí nǹkan bá sì dáa,
Bí nǹkan bá sì dáa, Shehu Labibu ò ní sọ pé kò dáa.
Kò ní tì wọ́n lójú àti sọ pé nǹkan yìí dáa.
So ọ wá jẹ́ni tí Ọlọ́run ní kí ọkàn rẹ̀ ó ní sàlámàtù zọ́dírì.
Wọ́n lọ́kàn fúfú yé, ìgbáyà wọn fúyẹ́.
Ara tá à ń sọ lẹ́ẹ̀kan nu, ara tá à ń sọ lẹ́ẹ̀kan nu.
Ara tá à ń wí nù o.
Àmọ́ tí ń bá ń jà lọ.
Àmọ́ tí Sheikh Ahmadu ni Labib tán bá ń jà báyìí.
Tí ń bá ń jà lọ.
Tán bá ń jà báyìí.
Yóò dàbí kí ó yin gbogbo inú káà níbọn ni.
Yóò dàbí ìgbà tí wọ́n yin kó wà ń bọ̀ ni. Àmọ́ ìbọn yìnyín kò dénú wọn o.
Kò dénú ẹ o.
Kò dénú wọn.
Kò dénú ẹ o.
Kò dénú wọn.
Wàláyé kò dénú rẹ̀.
Kò dénú wọn.
Wàláyé kò dénú ẹ.
Kò dénú wọn.
Bọ́lọ̀ ń ti ṣẹ̀dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bọ́lọ̀ ń ti ṣẹ̀dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ara àníyàn òun rèé.
Ara àníyàn Òun náà lò pẹ̀lú àfáà Mọ́fàlútì.
Ẹ rí i pé kì í jẹ́ pé Shehu Labibu àtàfà Mọ́fàlútì wọ́n ti kọlu ra wọn rí.
Wọ́n ti kọlu ra wọn
Wọ́n sọ yà yín lónìí. Wọ́n lẹ́nìkan tó wá kọ́mẹ́ǹtì pé It was insulted bó wọ́n ṣe bóun.
Ẹ sì wà lọ́dọ̀ àfà yìí.
Wọ́n kọ́mẹ́ǹtì síbi kéde wọn pé lẹ́yìn tó ti ń sọ̀tì yín tẹ́lẹ̀.
Wọ́n ti kọlu ra wọn rí.
Wọ́n ti kọlu ra wọn rí.
Àmọ́ Sheikh Labibu jẹ́ ẹnìkan tó jásí wípé yín máa gbàgbé ọ̀rọ̀ tàná.
Wọ́n á máa gbàgbé ọ̀rọ̀ tàná tẹ́ ẹ bá ti sọ kó tán, ó ti tán náà nù.
Yóò tún máa bá mi lọ ni.
Wọ́n tún máa bá mi lọ náà nù.
Owó wa ti wọlé. Alhamdulillah.
100,000 naira tí a táyé ṣe donate.
Ó ti débẹ̀ nísìn.
Ó ti wọlé nísìn.
Àwọn
Ọlọ́run tóbi.
Ẹni ó gbé kinní lọ́wọ́ ó ló ti wọlé.
Ó ti wọlé.
Barakallahu fikum.
Àbí bàbá.
Sheikh Labibu náà.
Sheikh Ahmadu ni Labib.
A máa wá.
Kọlura wọn rí o.
Àmọ́ látara sàlámà sọ́dúrì.
Látara ìgbáyà wọn tó lálàáfíà.
Ó ti Irú ẹni bẹ́ẹ̀.
Ó ti lọ. Irú ẹni bẹ́ẹ̀.
Ló tún wá ṣe adúrú nǹkan báyìí fún.
Ló tún wá ṣadúrú nǹkan báyìí fún.
Wọ́n bá ṣe mọ̀nbà ló ti pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńlá.
Wọ́n bá wọn pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńlá.
Àwọn náà tún fowó lẹ̀.
Àwọn náà tún fowó lẹ̀.
Wọ́n wá fi ahọ́n ṣé Mọ̀kítárù wọ́n fi pe 1 million.
Wọ́n fi pa ahọ́n Sheikh Mukhtaru pé 1 million.
Torí pé wọ́n fẹ́ dáadáa fún Sheikh Mọ̀nbà ló ti.
Torí wọ́n fẹ́ dáadáa fún Sheikh Mọ̀nbà
Wọ́n sì fẹ́ kí Sheikh Mukhtaru ó tún sóríire kún yìí tí ń bẹ ńlẹ̀.
Wọ́n fẹ́ kán tún ṣe ríire kún yìí tí ń bẹ ńlẹ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó sì ṣe.
Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó ṣe.
Èmi náà ó fi ẹnu kún báwọn.
Bàbá àtàyè ṣe náà.
Ń gbọ́ yẹ kó ti níbi tí wọ́n ti bà náà nǹkan lé lérí wọn.
Nígbò níbi tí wọ́n ti gbé.
Eré tí wọ́n bà náà lèmi ó lè.
Wọ́n fẹ́ gbé mi lé.
Ẹ fẹ́ gbé mi lé. Eré ibi tí Shehu Labibu gbé sí wọn.
Ibi tí Shehu Labibu gbé sí wọn.
Èmi ọkàn sọ fún Shehu Ahmadu Mukhtar pé tọ̀ wá ọ̀rẹ́ ó ní ìjọba ti ṣe bí ti ṣe o.
Ìjọba ti ṣe bí wọ́n ti ṣe o.
Kìí sì sábániwọ̀rọ̀ bá àrídá.
Abániwọ̀rọ̀ bá àrídá.
Àwọn kan bẹ abániwọ̀rọ̀ bá àrídá ni wọ́n.
Àwọn kan bẹ abániwọ̀rọ̀ bá àrídá ni wọ́n.
Kò lówó tí ó fi lẹ̀.
Kò lówó tí ó fi lẹ̀.
Yóò máa kó báwọn ẹlẹ́lẹ́ ni.
Yóò máa kó báwọn ẹni
Shehu Labibu ti fi 200,000 kalẹ̀.
Látọ̀dọ̀ tí wọ́n gan 200,000 naira.
Ẹni ó fi 200,000 kalẹ̀.
Ẹni ó fi 200 nílẹ̀.
Tọ́wá ní òun fi iye báyìí lẹ̀, ẹni báyìí ó fi iye báyìí lẹ̀.
Ẹni báyìí ó fi iye báyìí lẹ̀.
Èyí ń wòye ṣe abániwọ̀rọ̀ bá àrídá.
Wòye ṣe abániwọ̀rọ̀ bá àrídá. Àwọn kan ti kọ́
Arán ni bá ni débẹ̀ nù ni.
Arán ni bá ni débẹ̀ nìyẹn.
Ọlọ́mọṣáájú kò rí bẹ́ẹ̀.
Ọlọ́run jó rí bẹ́ẹ̀.
Àti Sheikh Labib. Àti Sheikh Ahmad Mukhtar. Ọlọ́run kó san wọ́n lẹ́san olóore.
Ọlọ́run kó san wọ́n lẹ́san
Àti gbogbo àwọn tí wọ́n wá. Àtàwọn tí ń bẹ lókèrè náà.
Àtàwọn tí ń bẹ lókèrè.
Tó ní kálukú wọn náà ń tẹ̀lé.
Tí ń tẹ̀lé.
Àtàwọn tó promise.
Àtàwọn tó Báwọn ó ṣe dáadáa.
Báwọn ó ṣe dáadáa. Ọlọ́mọṣáà ràn gbogbo wọn lọ́wọ́.
Ọlọ́mọṣáà ràn gbogbo wọn lọ́wọ́.
Al-Fatiha.
Al-Fatiha.
Rahman Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
Jẹjá gbọ́rọ̀.
Ọ̀yá sọ̀rọ̀.
Inú ọ̀rọ̀ Shehu Labibu tẹ́ ń sọ nísìn, ẹrú Ọlọ́run kan ló wá kọ sọ́ndà kọ́mẹ́ǹtì yìí pé ẹni èèyàn Sheikh Manfaluti ni wọ́n, wọ́n sì ṣe dáadáa. Èèyàn Sheikh Mukhtaru ni wọ́n, pé àmọ́ ẹ̀ sọ bí wọ́n ti jẹ́ sẹ́yìn.
Ṣé Shehu Labibu?
Shehu Labibu.
Ẹni tó kọ́mẹ́ǹtì yẹn.
Ẹni tó kọ́mẹ́ǹtì yẹn.
Tó bá yẹ pé èèyàn mi ni.
Tó bá yẹ pé èèyàn tiwa ni.
Ó fẹ́ àlàyé nù.
Ó fẹ́ àlàyé, òun náà ń gbọ́ báyìí, wọ́n gbọ́ o.
Àwọn tó bá yẹ pé nǹkan mi ló fẹ́ gbọ́.
Tó yẹ pé nǹkan mi ló fẹ́ gbọ́.
Eré rẹ̀ ọ̀dànù.
Eré rẹ̀ ò pé nù.
Àwọn tó bá yẹ pé èèyàn mi ni.
Tó yẹ pé èèyàn wa tiẹ̀ ni.
Èèyàn wa ni.
Èèyàn wa ni.
Barakallahu fika.
Fáǹsì wa ni.
Kò ní di kí n ròyìn ara mi pẹ̀lú Shehu Labibu.
Kò ní di kátàyé sí oní Shehu Labibu àtẹ̀mí bá ti jọjẹ́ rèé.
Èmi àti Sheikh Ahmadu Labibu Lágbàjì.
Sheikh Ahmadu ni Labib Lágbàjì.
Kìnìún.
Kìnìún.
Two elephant ni wá.
Elephant erin méjì.
Kìnìún ọ̀rẹ́ kìnìún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni tí ṣe a bá pàdé ara wa.
Tá bá pàdé.
Shehu Labibu ni two elephant.
Two elephant.
Bí tí bó ti rí nu ni.
Bó ti rí nu.
Ẹjọ́ tí.
Hadisa kan ṣẹlẹ̀ last year.
Tó hadisa kan ṣẹlẹ̀ last year yìí náà ni.
Last year yìí.
Last year.
Àwọn èèyàn náà ni wọ́n wá gbé gbogbo oríṣiríṣi nǹkan wá.
Àwọn èèyàn wọ́n lọ bí wọ́n tún lọ.
Èmi ò bá ṣe bá sùn.
Àbó bá ṣe.
Mo bẹ̀rẹ̀ sí kọtíra.
Ọkùnrin Ọlọ́run bàbá ń kọtíra lọ kọ́ bọ̀wé.
Èèyàn bá ń ṣe tíra kọ lọ.
Bàbá ń kọ́ bọ̀wé lọ tiwọn.
Ó ti yé báwọn ọ̀rọ̀ wọn wá fẹ́ di.
Yánpọnyánrin.
Wọ́n fẹ́ di yánpọnyánrin. Ó ti yé báwọn Ọlọ́run wá ní kí àwọn ẹni rí ó tún dìde.
Àwọn ẹni eré tún dìde bí á.
pé Ẹlífàǹtì méjì ṣe.
Ẹlífàǹtì méjì
Ibi ẹni méjì bá sì ti ń
Ibi ẹni méjì báyìí ti ń jà koríko nǹkan máa ṣe koríko.
Ọlọ́run ṣàánú àwọn Aláàjì tó
Ẹnu koríko gan kàwú ọfẹ́ wọ́ kàwú ẹ́.
Inú koríko gan atẹ́gùn ni tí wọ́n ní ọ̀rọ̀ yẹn mo kàn ń bẹ ṣeré nà.
So níjọ́ náà.
Níjọ́ náà.
Gbogbo ẹ̀ dẹ̀ parí.
Ó parí.
Ọlọ́run dẹ̀ parí ẹ̀ síbẹ̀.
Ọlọ́run parí ẹ̀.
Látìgbà náà.
Látìgbà náà.
Ataliyahum.
Dòní.
Títí dòní.
Dòní.
Kò sí problem.
Àjọ wà ní.
Láàárín mi.
Láàrin wa.
Àti Sheikh Labib.
Sheikh Labib.
Kò sí wa ọba yẹ kí wọn bá bí kíni ẹ bá pàdé ẹ̀rí bí gbogbo ẹ̀rí gbogbo yóò ṣe lọ.
Kò báyìí ṣe rọ̀ sọ̀mù dáadáa.
Ẹ̀rí tí ó ti ní jàkí.
Jàkí mi.
Jàkí mi. Elephant. Jàkí mi. Ẹ ti rí bínú rẹ ti rí, bínú rẹ ti rí ni.
Bínú wọn ti rí nù.
Láti dáadáa ni o.
Láti dáadáa ni o.
Kì í jẹ́ pé nísìnyí o. Láti lẹ̀.
Láti lẹ̀.
Bọ́lọ̀ ń ti ṣe Sheikh Labib nù.
Bọ́lọ̀ ń ti ṣe Sheikh Labib nù.
Bíjà bá dé nísìnyí.
Bíjà bá dé nísìnyí.
Ajá ni.
Ajá.
Tọ́ba yìí ti parí.
Tọ́ba yìí ti parí.
Ó ti parí nánu.
Ó parí nù.
Ó yàtọ̀ fáwọn nǹkan tó já sí pé ńjọ́ tẹ́ ẹ bá parí ìjà lòún bẹ̀rẹ̀ jà.
Àwọn kan bẹ ńjọ́ tẹ́ ẹ bá parí ìjà lòún ṣe bẹ̀rẹ̀ àgbákò tiẹ̀.
Àwọn yóò tún bẹ̀. Tí wọ́n bá ti parí ìjà ó bẹ̀rẹ̀ jà nù. Ìkànnù ni. Ọlọ́run ò ṣe Sheikh Labib bẹ́ẹ̀.
Ọlọ́run ò ṣe tiwọn bẹ́ẹ̀.
Ọlọ́run mọ́sá wọlé ànábì Muhammad. Ntẹ́ni yẹn fẹ́ gbọ́nù ni.
Ntọ́ fẹ́ gbọ́nù.
Wípé bóun ni àwa àti Sheikh Labibu. Àwa àti Sheikh Labibu a ní any problem.
Àwa okay.
Àwa we are very okay.
We gather day.
We gather day.
Mashallah.
Pẹ̀lú Sheikh Labibu Lágbàjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ dà débi wípé bẹ́ẹ̀yẹn bá wá gbé nǹkan kan bá mi pé àfa Labibu sọ báyìí nípa yín àbóṣe báyìí. Ó ti bá wọn ẹ̀ kọ́kọ́ jọ wò. Torí mo ti kọ́ jáde lákọ̀ọ́kọ́ yẹn ní jáde bẹ́ẹ̀ mà. Mo jáde lákọ̀ọ́ ìjáde àkọ́kọ́ wọn fẹ́ gọ̀ mí. Èmi tí mo mọ ìjájà mo wá dàbí ẹni tí ó mọ ìjájà. Àṣìṣe làbí àṣìṣe òbú mi. Àwọn yẹn sì wá gbé wá fún mi gbé tí ọ̀dà èmi náà sì jáde bẹ́ẹ̀. Ìdínú tí mo fi padà wá pé á èmi mo jẹ̀bi, mo sì padà tàná sálà pé á èmi mo jẹ̀bi o. Ẹlòmíì ò ní tàná sálà bẹ́ẹ̀. Ẹlòmíì ọmọ faction àrùn lọ, èyàn faction àrùn ẹ̀bí lọ. Torí bó déwájú ó jẹ̀bi, bó tó dọ̀ wọ́n jẹ̀bi, kódà bẹ́ẹ̀ dáàkì kí á mọ̀ yọ jẹ̀bi. So Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún Sheikh Ahmad Labib, má jẹ́ ó bàjẹ́ gbogbo àwọn àlùfáà wa àti gbogbo ẹnìkan wa náà. Ọlá Muhammadu Rasulullah. Ẹ kú àlejò wa, Ọlọ́run san yín lẹ́san rẹ̀, ọlá àwọn ẹni Ọlọ́run. Assalatu wassalamu alayka ya Rasulallah. Gbogbo àwọn olùwò wa náà Ọlọ́run san yín lẹ́san rẹ̀, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, yọ gbàdúrà yín jù báyìí lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Sheikh Umar Valuti, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa bá Dr. Alábìdún àti gbogbo àwa àfa Sheikh Suleiman Ibrahim ọ̀tẹ́, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Bàbá tó bí àwọn, bàbá ọwọ́ nu ọwọ́ Sheikh Ibrahim nu, bàbá tó bí àwọn, bàbá wa Sheikh Suleiman Alẹ́gbáwí, àwọn yìí ń kú ńgbà wọn ó kú, ìgbà wọn ó kú.
Gbà tí wọ́n kú.
Téèyàn bá fi tí wọ́n fi máa rí di ẹ̀mí, tí wọ́n bá fi rí di ẹ̀mí bàbá wa Sheikh Suleiman Al-Ẹ̀gbáwí, tí wọ́n bá fi rí di ẹ̀mí wọn, Ádámà lẹ́bàá mbẹ́.
Masha Allah.
Pé bẹ́ẹ̀ àbí ẹ̀kọ́? Ádámà lẹ́bàá mbẹ́. Tí wọ́n bá fi rí di ẹ̀mí wọn, ẹ̀ ní Ádámà lẹ́bàá mbẹ́. Wọ́n kú pẹ̀lú ìgbé ìfẹ́ Sheikh Ádámù lọ ni.
Sheikh Adam.
Eré ẹ̀ ní bàbá Mudiru tó ní tẹ́ mẹ́mbẹ́. Sheikh Yasin eré ẹ̀ lọ́wọ́ wáyé.
Eré ẹ̀ náà wà.
Àga tó jòkó ni, àga tó jòkó ni, àga àbálágége ni. Bí n bá lè ṣe wá àti lọ́tẹ̀ẹ́, tọ́lọ́ ń bá kádàrá wípé àbá lọ Ẹ̀gbá, tọ́lọ́ ń bá kádàrá apá àjọ wà, a ní gbogbo ọ̀rọ̀ tó ń wọ́n bá sọ, a ní gbogbo ẹ̀ ń yọ̀ǹda rẹ̀ fún bàbá Lágége. Wọn ò ní sọ̀rọ̀, kàkà bí wọ́n bá yẹ sọ̀rọ̀, wọ́n wàá tún ṣe kẹ́límà tẹ̀rí yìí bù fún mi. Aláwọn máa kéwò ní ṣe, èmi ní ṣe fúnra mi. Aláwọn máa kéwò ní ṣe, èmi ní ṣe fúnra mi. Ó ti yé wa, bàbá òun nífẹ̀ẹ́ ṣé Ádámà fa Ọlọ́run wá yọ èso rẹ̀ lára wọn.
Masha Allah.
Ló fi wá sa àwọn ọmọ bó ti ṣe wọ́n yìí. Ẹ jọ ṣe Ádámà, ẹ jọ ṣe Ádámà, ẹ jọ ṣe Ádámà, èmi náà fẹ́ jọ ṣe Ádámà, eré ẹ̀ wọ́n kú lélẹ́rí. Eré agbọ́n rí ṣe Ádámà náà làwọn ọmọ náà wá ń tọ̀ lónìí.
Alhamdulillah.
Láti rí àlùfáà wa Ibrahim Dr. Yasin, dédé àlùfáà wa Ibrahim àti gbogbo àwọn tó kù. Ọlọ́run ó mú yín lọ́wọ́, Ọlọ́run ò ní fi yín lẹ̀, Ọlọ́run ò ní dààmú yín. Alibarikola Muhammad Rasulullah ọlá sallallahu alayhi wa sallam ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salam. Àfáà wa dúwà ní Sẹ̀búrà.
Àbá wa ìmáàmù Sẹ̀búrà.
Doctor.
Adoktor.
Àdòktó.
Al-Imam Ahmad Ambali Asaburi.
Azaburi.
Bàbá tó bí wọn.
Bàbá tó bí wọn.
Àfa ńláńlá ni bàbá náà.
Àfa ńláńlá ni bàbá yẹn.
Onímọ̀ ni wọ́n.
Onímọ̀ ni wọ́n.
Onímọ̀ ni wọ́n.
Onímọ̀ ni wọ́n.
Níjọ́ tí bàbá aláyé.
Bàbá aláyé.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Wọ́n wá Sẹ̀búrà.
Wọ́n wá Sẹ̀búrà.
Ẹ̀ kí bàbá aláyé sì níbi tí ìkíní wọn pọ̀ dé. Báwọn bá dé gbogbo àwọn àfa ń jòkó lẹ̀ láwọn àfa ńláńlá nífa wọ́n máa béèrè lọ́wọ́ wọn. Ẹ gbọ́ bàbá aláyé.
Wọ́n pàdé lóde.
Wọ́n bá pàdé lóde pẹ̀lú àwọn àfa ńláńlá.
Tẹ̀gídìrú wọn.
Bẹ́ẹ̀ ni wọ́n máa tẹ̀kídìrú wọn ni. Bàbá aláyé máa wọ́n wá béèrè lọ́wọ́ àfa ńláńlá tó jòkó.
Bóyá kò ní mọ̀.
Bàbá wọn fẹ́ fi mọ wípé ǹjẹ́ ẹ mójútó ń tẹ̀ ń ṣe.
Masha Allah.
Àbẹ́ ẹ̀ kàn jẹun kí lásán.
Masha Allah.
Bó o sì ké lọ́rọ̀ bàbá aláyé bọ́ bá rí i ké ò ní lọ. Kó o tó béèrè nǹkan lọ́wọ́ rẹ kó o tó rí dáhùn. Ọ̀nà ó jìn torí ibi tí àwọn àwálìmù tí wọ́n ti láti máa rí tiwọn. Wọ́n wá béèrè kan lọ́wọ́ gbogbo àwọn àfáà tán jòkó lẹ̀. Kò sẹ́ni orí dáhùn. Bàbá wa ń Sẹ̀búrà tó bí àwọn àfáà wa yìí. Bàbá yẹn nìkan ló dáhùn. Bàbá aláyé wa ní anta alimu. Tí bàbá wa láyé fi lè wí bẹ́ẹ̀.
Pé àfáà ni wọ́n yìí.
Àfáà ni wọ́n yìí. O ti bá wọn tí tọ́lọ̀ ń bá wá ṣerú àfáà wa yìí bẹ́ẹ̀. Tó di dókítọ̀ tó di pòfẹ́sọ̀ tó bá yá. Tí mímọ̀ yẹn wá rí bó ti rí yìí kò jẹ́ jọjú fún wa. O ti bá wọn man ashbaha abahu fama zolam.
Bí yẹn bá jọ bàbá rẹ̀.
O ti bá wọn kò sàbòsí. Ọlọ́run fi yín compensate bàbá wa ń Sẹ̀búra ni. Àtàníyàn wọn tó dáa kò sí bí wọ́n bá ti pàdé mi láyé láti dáadáa. Wọ́n mọ̀ ní òun wù mí púpọ̀. Tí wọ́n máa wí nù pé ó ní àlùbáríkà, òun wù mí púpọ̀, ó ní àlùbáríkà. Wọ́n máa fi kíní yẹn hàn sí mi pé àwọn nífẹ̀ẹ́ ọmọ ọlọ́mọ. Ọlọ́run wá ń yọ àwọn náà látara wọn. Ọlọ́run ò ní dààmú yín o. Àlùbáríkà láwọn ẹni Ọlọ́run. Àfa wa
Ìmáàmù Alómiláyà.
Ìmáàmù Alómiláyà àbí? Wọ́n lómiláyà lóòótọ́. Wọ́n lómiláyà. Ẹ Wọ́n bá pè é lálómiláyà kò gbọ́dọ̀ sílẹ́ńdà báyìí bíi tèmi yìí.
Ṣé Abdulhafiz.
Ọgbọ́dọ̀ níjọ́ ẹ gbẹjẹgbẹjẹ. Ọlọ́run níjẹ́ ẹ parẹ́. Ọlá Muhammadu Rasulullah. Àfa wa ìbò.
Ṣé Kamalu.
Shehu Kamaludin. Ọlọ́run ò ní fi yín lẹ̀. Àti gbogbo ẹ̀yin àlùfáà wa àwọn kan náà ni tó ń wò yìí. Ọlọ́run ó san gbogbo yín lẹ́san rí. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run gbogbo ẹ̀yin máa kéwìn náà lálùbáríkà.